Try for yourself to get there. Bí nígbà o, ilé yìí ò ní gbèmí pẹ̀lú ẹ̀. Get up and go and get dressed.
Mommy, but it has not gotten to that.
To what? To what? Ta ló yẹ kó máa kú sí kwaya, kó máa wà ní church, kó wọ kaba gúngún, kó máa bẹ̀rẹ̀ pé kí ló ṣẹlẹ̀?
Mommy.
Wọ́n ní wọ́n wò gbèsè ayé òun. Can you just imagine?
Rọmọlá, kò sí nǹkan tó ń jẹ́ ogún ọmọdé ó lè ṣeré fógún ọdún. Ìfẹ́ ni ò tó. Tífẹ́ bá tó, a máa wára wa ni, kò síbi tá a lè wà lórílẹ̀ ayé yìí. Now that we are closer, we'll get to hang out more often.
Èmi gan fúnra mi, mo ti ń rò pé mi gan one of these days mo ní láti jáde. Brain yìí ó ti kún. Iṣẹ́, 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 iṣẹ́ all the time. But it's fine. I'll see what I can do.
Oh yeah, that's fine. So, ìgbà wo ló máa ráyè fún next meeting wa? Ibo ló fẹ́ lọ? Where would you like to go? How do you want it?
Má worry. Màá try láti wá time tá a máa fi jáde. And I think I'm free this coming Saturday.
Oh, that's fine.
Kí ló máa ń ṣe ẹ́ náà, Benjamin? Ó ṣàpàlejò jókòó.
Ẹ wo àǹtí ẹ̀yẹ́ má dà lóhùn, kò tó láti lójú mọ́ mi o, torí pé orí ń bíbá yìí.
Mi ò ṣe ní má lè jùmọ̀ ẹ̀, eléré pa òṣì.
Rọ̀mọ́lá, ewé má dà lóhùn torí pé wà ń bíbá yìí ni o. Yes, lóòótọ́ ọ̀gá mi ló jẹ́ níbi iṣẹ́, bọ̀ bí gbogbo ọ́fíìsì wọn ṣe tóbi tó, òun nìkan ni mo nífẹ̀ẹ́ sí jù, òun náà dẹ̀ nífẹ̀ẹ́ sí mi bó ṣe wà ní. Kò lè sọ pé òun láìpẹ́ bó ṣe wà, àbí ṣé mo parọ́?
Ní kíni?
Rọ̀mọ́lá. So òun ask fún mi látọjọ́ yìí ni. Kí ló tó sọ fún mi pé ó ti ní boyfriend? Why tó fi ń parọ́ fún mi?
Ọ̀rẹ́ mi, jọ bóyá dúró ìṣe lè jọ boyfriend.
Yes, of course.
Eléyìí.
Rọ̀mọ́lá, jọ apá mélòó ni boyfriend máa ń ní? Ẹsẹ̀ mélòó ni boyfriend máa ń ní?
Òkè láàrin èmi àti ẹ, ṣé ó wà olórí pípé ìgbà téèyàn ń bọ̀ láti tà tó dẹ̀ débi tó ṣe báyìí?
Rọ̀mọ́lá, ṣe bí mo kàn ń tàgé pẹ̀lú ẹ̀ ní wáyé tó ń ṣe bẹ́ẹ̀ ni.
Tàgé pẹ̀lú.
Ṣé o rọ́rọ̀ ẹ̀gọ́ ti fọ́ fún mi already? Ó jẹ́ tètè.
Lọ síbò.
Rọ̀mọ́lá, má worry torí àlejò tó wà níbẹ̀.
Ṣé o mọ nǹkan tó fọ́ ni? Ó kàn máa pa mí lẹ́rìn ni o.
Rọ̀mọ́lá, I'm coming back. Tẹ́ bá ti kúrò.
Pleased to meet you.
Yeah, same here.
Benjamin, you are crazy, you are stupid, you are mad. Sórí nǹkan tí mo sọ fún ẹ, bóyá máa ń ṣe wọ́nranwọ̀nran nìyẹn o. MD gọ́mọ̀.
Ah, very funny. Wo Rọ̀mọ́lá, tó bá ti ń bọ̀ lọ́jọ́ Friday, o láti make sure pé o mú wọn dání.
Ajá ni mo fẹ́ fi ṣe ní abẹ́ràn.
Sórí tó bá wá ní ọjọ́ Friday yẹn, tó bá fi lè mú wọn dání, a máa jà ni.
Ẹ̀ẹ́, ó ti dà, ó ti lọ́kọ. Ṣé o mọ̀ pé ilé ọkọ ló wà ṣá?
Ọ̀rẹ́ mi, ṣé kí n má tàn ẹ́? Ìwọ ló tó bẹ́ẹ̀ ni o, èmi. Mi ò ń lọ sẹ́niwẹ̀, kí ló kàn mí?
Èmi náà mọ̀. You know, sometimes you need láti chill out. Wàá lè ease gbogbo stress week yẹn off. Ọmọ òun ò lè ṣe ra ilé ṣe náà. Every blessed day. Ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo yẹn dà? O ò lè continue life ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó ti wà boring jù.
Thank you very much. Kí ló ń ṣẹlẹ̀? Ṣo máa ń rí Taofik tó máa ń disturb mi kiri ní school gbà yẹn? Ọlọ́run ló ní kí n wá fẹ́.
Hey baby. Hello. I'm fine.
Hello, ìyàwó. How are you?
I'm fine, thank
How you doing? You good? Hello. You're so beautiful.
Okay.
Yàrá sir.
Oh, báwo ni?
Rọ̀mọ́lá.
Ọmọlá.
Ẹ kú tọ́jú ọ̀rẹ́ mi.
Olúwa ló ní ìtọ́jú lọ́wọ́. Yes, sir.
Romola. Such a beautiful name.
Thank you.
Romola. Really? Oh, we there, we there. I heard so much about you. I'm not gonna lie, and in fact, I'm over impressed.
Thank you.
As a matter of fact, picture tó ń fi hàn mí, you're finer in person.
Oh, thank you.
No, I'm not trying to flatter you. It's just the truth.
Ṣé gan. Thank you.
In fact,
Yes, you see, if you You give me your love, I go show you my heart, 'cause you know say you bad, oh. You know say you bad, oh. Sisi, ìbàdí yóò pé méjì jẹ́ ká lọ bíbí. I go show you your bad, oh. Ọlọ́run my bad, oh. Yes, sisi. If you give me your love, I go show you my heart, 'cause you know say.
Romola.
Yes.
Romola, how are you?
Fine.
You are going home already.
Yes.
How are you doing?
Fine.
Okay, I like your outfit for today. It's so beautiful.
Oh, thank you. I like yours too.
Thank you very much. Ah, nígbà tí o gbé mọ́tò wa, bóyá kí n sáré gbé e délé. Dóò mo sì níṣẹ́ lọ́fíìsì bọ̀, kí n sáré gbé e délé kí n padà wá.
Má worry, ọ̀rẹ́ mi wà ń ta tó fẹ́ gbé mi.
Ah, jẹ́ kọ́rọ̀ ẹ̀ máa lọ nà, máa gbé e délé, má worry. Èmi ni mo fẹ́ gbé e délé, o ṣáà béèrè lọ́wọ́ mi.
Má worry, Benjamin.
Hey, good. Chairman. How you doing?
Okay, Femi, meet Benjamin, my colleague. Benjamin, ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ, Femi.
Mr. Benjamin. Good to see you. Good to see you.
Yes.
Okay.
Rọmọlá, ṣé o ti close pátápátá nìyẹn?
Uncle, I'm looking for Mr. Ade. Uncle, I'm looking for Mr. Ade.
Wọ́n kó sí dànù. Okay. And you say?
Mommy. Ẹ kúlé ma.
Welcome back home.
Kí lẹ̀ ń ṣe lójú window?
Ah, mi ò ṣe nǹkan kan, mo ń adjust àwọn blinds ẹni. Mo wá rí i pé mo rí one very cute guy to drop ẹ̀ ń sìn, so it's like, is that my in-law?
Mommy.
Táwa ni?
That's Femi. He's a friend.
Friend. Yes. Friend that is going to become my in-law at the end of the day, your lover.
No, mommy, we are just friends.
Ọ̀rẹ́ lásán àbí ọ̀rẹ́ tí máa padà máa ṣe òkèlè lórí?
Mommy, we are just friends. Ọ̀rẹ́ mi ni.
Jókòó, ń fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Okay, mommy.
Sórí nígbà míì, torí mo ti rí pé tí n bá fohùn líle bẹ́ẹ̀ sọ kò ní yé ẹ. So I have to talk to you in a language you can understand. See, sometimes you see guys. When I was young, I saw a lot of guys. But at the end of the day, I chose your father because he had it all. Not money, but he had the feelings of a man to a woman. It made me feel like a woman. I made him feel like a man. You understand? So at the end of the day, mo wo ọ̀tún, mo wo òsì. Mo pé, okay, let me just stick by him. Ó dẹ̀ mọ̀ pé fine gan. And he was not even ready for you to know. Akọ ẹ̀ pọ̀. Èmi náà dẹ̀ fine. But I used my feelings to trap him down because I was nice to him. When I say we were into each other, it's not like it was bed of roses. It was not a rich man then. We're just young girls and boys going around having fun with each other. But at the end of the day, I was able to buy him. He was able to buy me. So irú ọmọkùnrin tí mo rí, you can use your good character to captivate him and arrest him and keep him to yourself. He's so cute. And I can't wait. I can't wait.
I've heard you, Mom. I'll do something about it.
Eléyìí ni mo fẹ́ o. Torí bó tí yóò ṣe ṣe dèdè bí mo ṣe ń wò lọ́ọ̀kan yẹn, ó wù mí.
Mommy, actually, Femi is a nice guy and he doesn't talk much. He's a reserved person and.
What are we waiting for? What are we waiting for?
Thank you, Mommy. Ẹ jẹ́ lọ freshen up.
Okay then. Hello,
God bless you, Mommy.
God bless you too, my daughter. Ah, mo mi fine. Inú mi àti ẹ̀dùn tọ́lọ́run bá lè bá mi kó sílé yìí nínú kó tiẹ̀ dáná mi kí n bẹ̀rẹ̀ sí ní polówó aṣọ òkè kiri àti léèsì kára, kí n lọ Switzerland, kí n lọ ṣí bàbá customize lace wa tá a máa fi ṣe party.
Ìwọ ni olórin mọ̀ọ́mọ̀ kọrin kì specially wípé appearance ẹ ó lè pààyàn.
Thank you, sir.
Pẹ̀lẹ́.
Ẹ ṣé sir.
Pẹ̀lẹ́.
Ẹ sà.
Ẹ jọ, kí lorúkọ ẹ?
Rọ̀mọ́lá ni sà.
Rọ̀mọ́lá, orúkọ yẹn unique, kò common. Kò common. But ṣé o ti ṣetán láti Rọ̀mọ́lá Fẹ́mi?
Yes, sir.
Ah, wonderful.
Ẹ ṣé sà.
Wonderful.
Yes, sir.
Ẹ Fẹ́mi.
Sà.
Láàárín èmi àti ìwọ, Fẹ́mi.
Sà.
Ṣé Rọ̀mọ́lá náà ni?
Uncle, ẹ mọ̀ pé ẹ̀yin náà lè máa ń sọ pé ọjọ́ mú mú ìyàwó bọ̀ nílé, ọjọ́ mú mú bí bọ̀. Ìṣẹ́rí Rọ̀mọ́lá tí mo mú àyè, I like her a lot. Kò dẹ̀ ń ṣe pé bóyá ẹ̀tàn ni àbí ṣé mo purọ́ ni ó dẹ̀ rẹ́rìn.
Oh.
So, Yes, sir.
Inú mi dùn gan. Mo sure pé inú brọ́dà mi gan máa dùn lọ́rùn. Inú mọ́mì ẹ máa dùn because all the time ló ní kí n máa bá ẹ sọ̀rọ̀, kí n máa bá ẹ sọ̀rọ̀. Mo máa ń sọ pé mò ń bá ẹ sọ, ó kù kó gbọ́. Thank God kò ti gbọ́.
Mo dẹ̀ tí wá gbọ́ báyìí.
O tẹ̀ ti gbọ́.
Mo ti ṣe nǹkan tẹ́ni ṣe.
Ẹ máa wá pẹ́ fúnra yín.
Àmín sà.
Ẹ máa bí sun, ẹ máa bí wàlẹ̀, ẹ kọ́kọ́ bí ní ẹyọ, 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 ọkùnrin, obìnrin.
Àmín sà.
Tó bá yá, ẹ máa bí ní ìbejì, ìbẹta, ìbẹrin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àmín. Àmín, àmín, mo ṣàmì ẹ̀ sà.
Ìrẹ ni ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ wá wà lọ́wọ́ ẹ̀. Ìrẹ ni kó má jẹ́ kó pẹ́ mọ́. Nǹkan tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń gbé. Torí pé bí Fẹ́mi ṣe wà yìí, actually kò múyàn wá sọ́dọ̀ mi rí. But ó ti níye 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 tí ò padà work. So jẹ́ kí léyìí work. And ó dẹ̀ tún kù nǹkan kan tó máa ṣe fún mi. Ìyẹn máa jẹ́ kó yá. Fẹ́mi, bó ṣe ra flower vase yẹn ni. Ìyẹn ni kò ṣe. Ìyẹn ni kò ṣe.
O ní sọ̀rọ̀ sí ẹ ti ń ṣe mọ̀sí mọ̀sí kò sí aṣáàdọ̀ máa délé.
Oh, he said I should make it snappy.
Kò sí wàhálà. Uncle rẹ̀ tí ń ṣe bí ọkọ. Ẹ mọ̀ mí náà. Ah ah. Ẹ má mo lè disappoint yín. Ẹ má very soon. Ẹ náà gbúrò wa.
Ah! Yeah, that's good. I am so happy. I am so happy. Inú mi dùn gan. Kí ni kí n offer yín? Mo fẹ́ ká bẹ̀rẹ̀ celebration láti bí. Just name anything.
Èmi náà left to me, èmi ti wà okay, mo ti kọ́ jẹun kí but ṣe rí òun kí ló ń ṣe? Ó wà ó jẹ́ kí ni ó wà lè bàbá ọkọ ẹ̀ olóò jẹ́ kankan.
No, mi ò jẹ nǹkan kan sir.
No.
Uncle nice gan. Wọ́n máa ń tọ́jú gbogbo àwọn, I mean sorry, wọ́n máa tọ́jú ẹ̀ gan ni o. Honestly.
O gẹ̀tẹ̀, mo máa ń tọ́jú, mo máa tọ́jú ẹ̀ gan.
Ẹ bá tọ́jú ẹ bá mi tọ́jú ẹ̀ gan.
Mo máa tọ́jú ẹ̀ gan.
The first time tó wá drop ìyàwó ẹ̀, mo wà lójú window mẹ́rin, mo rí ẹ, mo sọ fún mi ní, ah, and I pray that I just have this boy as my son-in-law. Mi ò mọ̀ pé ó máa work out. Olúwafẹ́mi, orúkọ ẹ̀ yẹn lásán, orúkọ ńlá ni. Mo dẹ̀ mọ̀ pójú ẹ̀ tutù dáadáa. Sórí ọmọ tó fẹ́fẹ́ yìí, ọmọ ìkẹ́, ọmọ ìgẹ̀, ọmọ ọlá, Olúwakẹ́mi ni, Àjíkẹ́ ni, Àyìnkẹ́, gbogbo orúkọ tó fi ń pàmpà ní ayé yìí lọ́lọ́run fi bá mi fún. Tó bá ti ń ṣe anything tó feel pé is wrong, I don't want you to part away from her. Please call me, talk to me, I will talk to her, please. And mo gbàdúrà lágbára Ọlọ́run, àárín yẹn ò ní dàrú. Ọlọ́run á jókòó sáàrin yín, á máa bá yín gbé, á máa bá yín wà. O ṣé o. Sórí bó bá ṣe ń tọ́jú ẹ̀ tó ṣe make happy, èmi ló make happy o. O ṣé gan, God bless you.
In addition to what Mommy has said, Fẹ́mi, àwa máa sọ tiwa man to man. So yeah, so mi ò ní dúẹ̀ lórí ìwọ̀n sí, okay? Because the moment I set eyes on you, lẹ́nu, ó ti fi hàn pé gentleman yẹn, pé ọmọ dáadáa dẹ̀ ni ẹ́. Ọ̀rọ̀ ẹ̀ tutù, ohun yàn gbọ́. I'm highly impressed with what I've seen. So jẹ́ kí wọ́n á face ọmọ mi tó jẹ́ tèmi. Now, ọ̀rọ̀ tí mo máa gbé emphasis lé nígbà ni pé Àríkẹ́, ìwọ lórí Fẹ́mi tó lóhùn ẹ̀ tó mú wá o, tó lọ́kọ ẹ̀ rí, èmi àti màmá ẹ̀, even your siblings àti fọwọ́ sí. Now, tó bá wá délé Fẹ́mi, o ò tún ní yàrá nílé mọ́ o. Ó mọ̀ túmọ̀ yẹn, Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. Ilé ọkọ ọmọ ni ọmọ ń gbé. Nítorí bí mọ́mí ẹ̀ tó bá lọ sí family house wọn, ó lọ fúngbà ọdún ní either Easter or Christmas or New Year, kó lọ kí wọn ní. Ìtumọ̀ ẹ̀ nìyẹn, ẹ ti dẹyọ kan náà. So that is just the essence of this. Mi ní sọ púpọ̀ nsìn, Ọlọ́run á bá wa mú ọjọ́ ró. Ẹ pẹ́ fúnra yín, ẹ bí akọ, ẹ bí abo, inú yín á dùn kálẹ̀. Mi ní sọ jù yẹn lọ.
Ó ga, ó ga, ó ga, ó ga! Àtẹ́wọ́ ìdá lẹ́ẹ̀kan sí i. Mo ná lọ́hùn, mi ò fẹ́ ṣìrìn. Àtẹ́wọ́ ìdá. Èmi náà fẹ́ ràánú gbà, mo fẹ́ ṣe bíi ti Fẹ́mi àti Rọ̀mọ́lá. Àtẹ́wọ́ ìdá. Oh my good God! DJ, ó yá, jágbọ́n ohun ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ó pọ̀ fílẹ̀.
Ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPP ó pọ̀ pa.
Ó pọ̀.
OPG ó pọ̀ gan.
Àbí kò pọ̀ kẹ̀?
Ta ló sọ pé kò pọ̀ kẹ́? OPP ó pọ̀ pa. OPG ó pọ̀ gan. Àwọn ọmọ ají lọ mọ́tò, ají bàbá yá, àwọn ọmọ mi ṣokoṣoko. Àwọn ọmọ ají lọ mọ́tò, ají bàbá yá, àwọn ọmọ mi ṣokoṣoko.
Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. Ní báyìí, ẹni tí a torí ẹ̀ padìẹ ìwé ló ń jẹ. Ọkọ àti ìyàwó náà fẹ́ jó báyìí báyìí báyìí. DJ, hold on. Láyé àwọn bàbá wa, tí wọ́n bá fẹ́ pe ọmọ ipe ó yá, bọ́ síta wá jẹ́ máa gbọ́ ilé ọkọ yá, ilé ọkọ yá, kẹlẹ́dá ìyá ẹ̀sìn ọlọ ilé ọkọ yá Santa. Nígbà tó tún di ayé àwọn kan nílùú ibì kan nílùú India, kí wọ́n mo ti rí obìnrin kan, ẹ wá bọ́ ohun tó wí kì í ló wí òlòlólú. Àtẹ́wọ́ ìdá. Nígbà máa fi àsìkò yìí pé Fẹ̀mọ́ra àti ìyàwó ẹ̀, àwọn ni wọ́n máa fi ẹsẹ̀ rajó. Ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́. DJ, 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 DJ.
Wọ́n ń gbéyàwó relé ọkọ òǹkè. Wọ́n ń gbéyàwó relé ọkọ òǹkè. Ìyàwó má ṣe ké mọ́, má ṣe ké mọ́, má ṣe ké mọ́. Ìyàwó má ṣe ké mọ́, má ṣe ké mọ́, má ṣe ké mọ́. O. Ìyàwó má sọkún, má sọkún, má sọkún mọ́. Today is a wedding day. Happy married life. What God has joined together, let no man put asunder. Òrùka ti dọ́wọ́ náà. It's a wedding day. Saying bye-bye to daddy. Saying bye-bye to mommy. Ìyàwó relé, òrèlé. Ìyàwó relé ọkọ, òrèlé. Ọmọ mi yé mórí lọ, yé mo fọlọ́run sí ẹ. Ọmọ mi yé mórí lọ, màmá mẹ́wàá lọ. Ilé ọkọ àsàn ẹ̀sọ́, àsàn ẹ̀sọ́ ọmọ o. Ilé ọkọ àsàn ẹ̀sọ́ yọ, yé mórí lọ. It's a wedding day, ẹni lọ́jọ́ ayọ̀ rẹ̀, kò ní dìbànújẹ́. Ẹni lọ́jọ́ ayọ̀ rẹ̀ o, ilé ọkọ ló mi lọ yìí. It's a wedding day, kò sóhun tó yà yìí. Yeah. Rárá rárá, what God has joined together, let no man put asunder. What God has joined together, let no man put asunder. What God has joined together, let no man put asunder. It's a wedding day, happy married life. He who finds a wife has found a good thing. For two shall come together and they will be one. 'Cause love is a beautiful thing. Happy married life. Oh yeah. Ọkọ àtaya. Aya àtọkọ. Ẹ dìra yín mú, kẹ́ ṣera yín lọ́kàn. Happy married life. It's a wedding day. What God has joined together, let no man put asunder.
Cheers to a new beginning.
Ramola.
Yes, baby.
Do you know I like you a lot?
I know you love me so much.
Okay. And do you ever notice I've never used the word "I love you" to express the feelings that I have for you since we started dating?
Oh, yeah, I noticed. I know you love me so much, so I'm not bothered.
Ramola, I don't love you. I know it sounds shocking, but I like you a lot. I mean, a whole lot. I mean, people around you wanted marriage, and I gave it to you. And of course, you're carrying our beautiful child. I mean, I have gone too far. Listen, listen. You see, I don't mean to spoil your big day, but I just want you to have a happy ending, and that's it. I'm sorry. I'm sorry.
Ah. Femi. Femi, please, if this is a prank, stop. Oh my God. Otonio. Oh my soul. I like you. I like you. Femi. Femi. Femi, is there anything I did wrong? Femi, ṣó ní nǹkan tí mo ti ṣe tí mo fi ṣẹ́ ni? Ayọ̀mí. Baby, ẹ̀rù ń bà mí, bá mi sọ̀rọ̀.
Ẹ lọ́kọ mi. Káàárọ̀. Ṣé kìí ṣàṣe mi mo jí yín? Èmi gan ṣẹ̀ṣẹ̀ jí. Wọ́n pa àwọn ìyá olópò yẹn wọ́n yìí lọ. Wọ́n ṣẹ̀fẹ̀ máa lọ ilé wọn ni. Pẹ̀lẹ́. Má bínú, inú mi ló dùn pé èmi náà sin ọmọ rẹ̀ ilé ọkọ. Ohun ayọ̀ ni fún mi o. Bẹ́ẹ̀ ni. Ọkọ ẹ̀ ń kọ́? Bá mi kí, ṣó ti jí? Wẹ́, ẹ bá mi kí ṣá. O, wo bí n ti fẹ́ sọ fún ẹ ní pé ẹ má torí pé wà nú oyún kẹ náà ní fọwọ́ kanra yín o. Tọkọ ẹ bá ti fọwọ́ kàn ẹ́, ó máa máa lọ wò ta o. Má gbà fún o. Bó ṣe wò ó títí tó máa fi bímọ ni. Ṣé o ti gbọ́ ọkọ mi? All right. Tó bá jí kó bá mi kí o. Ibẹ̀ á sàn ẹ́ lágbára Ọlọ́run. Ohun rere rere ló máa máa gbé ṣe ń bẹ̀ o. Ẹ máa ti ẹ̀fẹ̀ fọ́ránṣẹ́ sí ẹnu. Máa fẹ́ fọ́ránṣẹ́ sí ẹ̀fọ́ yẹn yìí kù ó wà nù freezer. Màá ní kó kó fà àti àtẹ̀ràn. Ok, ó dàbọ̀, ó ṣèdíà.
Baby girl, báwo ni? Mo sọ fún ẹ, mo ò like hotel yẹn, mo ò like ibẹ̀ yẹn náà. The last time tí everywhere kan gbóná, bóyá AC wọn ò ṣiṣẹ́ ni, kò tiẹ̀ yé mi. Rubbish ni náà. Ṣé lọ sí Olasco náà, lọ sí Olasco hotel náà. Jọ ní cash lọ́wọ́ ṣá. Ọ kékeré ni màá ṣe transfer fún ẹ. Èmi gan-an mo tiẹ̀ ní pẹ́ kúrò nílé ńsìn. Màá rí ẹ láìpẹ́ ṣùgbọ́n. All right, my love.
Fẹ́mi, kí ló dé tó respect me? Like, I don't understand. You don't even respect the fact that I'm carrying your baby and we are married. For goodness sake. I can't even imagine.
Dúró. Àbí mo gbàgbé ring mi sí? Ó possible ẹ mo dẹ̀ ti gbàgbé ẹ̀ sí reception ni. What are you talking about? Hey, dude, listen. We are married or you are married. You see what I don't understand is you wanted this marriage. Mo ti fún ẹ ní marriage now. Now, so be the housewife that you want to be and let me enjoy my life.
Do you understand? Listen, listen. See, there's no two ways about it. I like you a lot. I'm not even disputing the fact, too. Mo like the dollar, mo like here. You understand? But see, I have been like this all my life before you came into my life. Oh, kò lè rò bí pé o wálé ní ìsìn everything adé. It's a gradual process. Just give me time. Wọ́n lè sọ, ó lè máa pẹ́ o, maybe 1 year, 2 years. I don't know, but wàá gbà bẹ́ẹ̀ ni o. Ó tún gbé fóònù.
Come now.
Fi mí sílẹ̀ now.
Tí ẹ jókòó tì mí díẹ̀ náà tó ń lọ tó ń bọ̀.
Ah, no, stop. Now, mo ń ṣoúnjẹ fún ẹ lọ́wọ́ ni, now mo ń ṣoúnjẹ heart mi.
Ó lè tí má ní kó paná yẹn for a while nǹkan.
Mi ò fẹ́ paná, mo fẹ́ ṣoúnjẹ fún ẹ because mo fẹ́ kó máa look fresher.
I'm always looking fresh.
You know I love you so much.
Ọlá ẹ̀ náà ni. I love you, mom. Àdíjà ló ti ń ṣe mí bọ̀.
Ah, Àrọ̀mọ́lá mi.
Ah, Àríkẹ́. Ah.
Jẹ́ kí n lọ mọ nǹkan tí mo gbé kalẹ̀.
How are you, love? How are you?
Ẹ̀yin àti mọ́mì.
Yeah. Kí ló ṣe wá?
No, I'm just happy for you people because ẹ máa ní time fún wọn. Ẹ tiẹ̀ kí ìròkọ ẹ ti bí ọmọ tó ti dàgbà káwọn àgọ́ àti lọ́ọ́lé ọkọ.
Ah, wo analog love làwa ń play digital lẹ́yìn. Àwa máa ń ní close contact ẹ̀yin bí orí social media bí kíní. Ayé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. But all the same, love is love. Ṣó yẹ? All right, pẹ̀lẹ́. Ọkọ ẹ̀ ń kọ́?
Thank you, Daddy.
How is Fẹ́mi?
It's fine.
Ah, ó tiẹ̀ máa ti fine ní bí wọ́n fi rí báyìí. The young man is really trying. Inú mi máa ń dùn tí n bá ti ń rí ẹ pé ó ń bá mi tọ́jú ọmọ mi. Ọlọ́run á máa tọ́jú òun náà. You know, and one more thing, ó lójú ẹ tó máa wà bó ṣe wà yìí nípò tó wà yìí nínú oyún tó look as beautiful as you are. No, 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 ebe mi ni ah, experience ni mo fi ń sọ̀rọ̀.
Thank you, Daddy.
Ẹlòmíì mú àti fẹ̀ gbogbo ẹsẹ̀ ló máa tóbi. Looking very radiant. Fẹ́mi, ó ṣe, mo ti ń dúpẹ́ nìyẹn in spirit. Ṣé wọn náà rí báyìí sí pé gbogbo èrè ẹ̀ ti ń wá?
Daddy, there's something I want to tell you about my marriage because since I got married, àwọn nǹkan kan ń ṣẹlẹ̀ tí mi.
Yes. All right. Wait, sorry, ara nǹkan tí mo fẹ́ sọ gangan nìyẹn. Àwọn kankan tó ń ṣẹlẹ̀ yẹn ó máa yé mi. But more importantly, whatever it is tó ń ṣẹlẹ̀, má jẹ́ kí etí kẹta báyìí, ojú kẹta kó wọ́n sáàrin yín. Ó gbọ́ Yorùbá mi, ìwé mímọ́ náà sọ ọ́, ó ní two shall come together and become one. Ẹ ti dẹ́yọ kan. Èmi bàbá ẹ̀ gan má jẹ́ kí n mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin yín. I can only advise you, èmi àti mọ́mi, má sọ fún mọ́mi, má sọ fún mi. Bó ṣe rí wàyí, mi ò fẹjọ́ mọ́mi ẹ̀sùn anybody rí láyé. Ọlọ́run inú mi. Mi ò fẹjọ́ ẹ̀sùn bàbá àbí ìyá rí, mi ò fi sùn màmá mi àbí bàbá tèmi. Have I ever spoken negatively about your mom? Ìwọ náà wo bó ṣe rí mi àti mọ́mi ẹ̀, wo bó ṣe bá wa. Yeah, true love la ní síra wa. Kò ṣe pàwọn náà kì í ní issues wa o. A máa ní o, but ara méjì náà, a máa pera bá a sọ fúnra wa, a dẹ̀ dáríjìra wa. We move on, we move. Then Fẹ́mi tí mo mọ̀ bí mo ṣe mọ̀ sí, ó nífẹ̀ẹ́. I know, mo ti rí lẹ́yìn ojú ẹ̀ báyìí, bó ṣe máa ń wò nígbà mi. I know that young man loves my daughter. I know. Ah, kọ́nà máa bá mi rọ lágbára dáadáa. Àríkẹ́. Hello, love. Àríkẹ́. Ah, what's wrong?
Daddy, nothing, I'm fine.
Are you sure?
Yes, Daddy.
Good. Ah, àrùn yìí lè wá.
Oh, let me join.
Ah, honey!
Daddy, let me join mommy.
Imú mi ṣe, please do. Ah, ó yẹ tètè sáàbẹ̀ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀.
So funny. I enjoyed it. Oh no, he's a crazy guy. How are you doing? Báwo ni? Yeah.
Good evening.
Má pẹ̀lú. Jókòó, feel free, ilé nílé ẹ̀. Ilé nílé ẹ̀, feel free. Hmm? Ṣadé, ìyàwó mi nìyẹn.
Oh,
Hello, good evening.
Ìyàwó, meet Ṣadé.
Hello, Shade. Shade, kí ló máa jẹ, kí ló máa mu?
Oh, má tijú o, ilé ló wọ anything. Sure, she's a very very lovely person. That's one thing I like about her. Ó máa tọ́jú ẹ, kò sí nǹkan tó fẹ́ tó ní fún ẹ. So yeah, so just feel free. Ẹ̀dẹ̀ fi woman to woman, ẹ̀dẹ̀ fi ń lẹ̀.
Okay. I would love to have pounded yam and egusi soup, but ẹ lè má ní.
I know there is pounded yam. Wait, is it pando yam or pounded yam? Èyí tó máa fẹ́ kí n gún dáadáa fúnra.
Pounded yam.
Ah, kí ni mò ń ṣe? Mo máa gún fúnra mi now. Which of the protein do you want with it?
Assorted.
Ah, we have. Drink ńkọ́?
I don't want any drink. Water is fine.
All right there. I'll be back.
Ọlọ́run ilé wọn ṣe kó lé lórí. Ẹ̀ ń lose, ẹ̀ tún padà sẹ́yìn.
Baby, ṣàlejò wa ti lọ ni.
Hmm? Irú ìbéèrè wo nìyẹn? Ó lọ restroom, ó lọ tọ̀, ń bọ̀ nsìn. Mo ṣe tí mo gbé lẹ́yìn.
Ìfẹ́, ṣé bí ló fẹ́ sùn ni?
Ó máa sunú ọ̀dọ̀ Ṣùpọ̀. Irú question ló ń béèrè? Ó máa sun room lókè.
Ah, baby, ṣé tó yẹ pé mo mọ̀ pé bí náà máa sùn ní, ṣé mi ò ní ti clean room yẹn ni? Mo máa ti tún guest room ṣe now. Jẹ́ kí n sáré lọ ṣe.
Wọ́n ṣe like wàhálà báyìí náà. Why to like tó kọkọ̀ máa stress ara ẹ unnecessarily? Ah, kí ló fẹ́ lọ ṣe guest room láago mélòó? She's sleeping in my room.
In your room? Which of the room o?
Yàrá Ṣùpọ̀ ló máa sùn. Òun àti Ṣùpọ̀ ló jọ máa sùn.
Ìfẹ́, mi ò understand ẹ mọ́. Bedroom wa làlejò fẹ́ sùn.
Mi ò kí ń ṣàlejò. Point of correction.
Ló bá tán.
Ìyàwó ìta ni mo jẹ́, so o máa fún wa láyè lálẹ́.
Ọmọ àtiró tó lọ ra bàtà fún ìyá ẹ̀. Ọ̀rọ̀ ló fẹ́ gbọ́. Ṣó dẹ̀ tí wàá tán báyìí?
Fẹ́mi, this is not nice. Ṣé tó yẹ pé o sọ fún mi pé girlfriend ẹ ni, ṣé mo máa dáná fún ni? Mo máa gúnyán, mo gbóúnjẹ fún ó dẹ̀ jẹ. Fẹ́mi ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Fẹ́mi, bẹ̀rù Ọlọ́run now.
You ready to sleep now? All right, no problem. Anything for you. I will do anything for you. Ah. Ọmọ tó dùn ṣé òun rí? Ó ṣe ń yí, ó ń yí.
Ah. Ah.
Gbà lálẹ́.
Ah. Ibi tí bàjẹ́, wọ́n ti jẹ́ mi máyé. Ah. Ó tán.
Pẹ̀lẹ́ onílọ̀kọ́ ọmọ àrílù, ẹrú mọ́sá ọmọ àjọba lébe. Ẹ má pè é padà, má pè é padà, mú lálejò. Pẹ̀lẹ́dà.
Ẹ rà sir.
Ìrẹ́dẹ̀ sọ pé o ò jẹun náà.
Mi ò jẹun, daddy.
Ọ̀gá o. Báwo dẹ̀ níṣẹ́?
Fine, sir.
Pẹ̀lẹ́ díà, pẹ̀lẹ́.
Mo wá check ìkan lára àwọn clients mi ní other street. Mo wá ní kí n check yín.
Oh, ah, that's wonderful.
Thank you, sir.
Báwo dẹ̀ níṣẹ́?
Fine.
Ah, ọkọ ẹ̀ ńkọ́?
He's doing well.
Oh, wonderful, wonderful.
Sir, there's something I want to ask you, and ẹ má rí question mi bíi pé ó rí bákan, sir. Daddy, ẹ má bínú, irú èèyàn wo ni Fẹ́mi jẹ́?
Fẹ́mi.
Yes.
Kí ló dé? Ṣé kò sí problem?
Ah, no, Daddy, kò sí problem, sir. Ṣé mo pé mi àti Fẹ́mi are court pé ká tó marry. So I'm just trying to know much about him because the little I know about him, I know very well.
Oh.
So I want to know more and more.
Ah.
Mo dẹ̀ mọ̀ pé ẹ̀yin náà lè máa ṣàlàyé fún mi.
Ẹ̀rù bà mí bó ṣe béèrè yẹn, kó má jẹ́ pé ó tún ti ṣe bó ṣe máa ń ṣe. Torí Fẹ́mi burú, Fẹ́mi burú. And the one major thing tí ó ní tí ò kì í fi ń ṣe ọmọ àlè ni pé ó ní tinú mi ni màá ṣe. Oh, ó ń ràn ní blood everybody ni. Dáàdì ẹ̀ tó jẹ́ ẹ̀gbọ́n tèmi, tinú mi ni màá ṣe ni major thing tó pa wọ́n.
Èmi náà ní tinú mi ni màá ṣe o. Tí mo bá dúró sórí anything báyìí, máa takú sórí ẹ̀. Yes. So by extension, generational ó ti dọ́dọ̀ ti Fẹ́mi náà. But ìwọ ló níṣẹ́ púpọ̀ tó máa ṣe bẹ́ẹ̀ because Fẹ́mi is a very nice person.
Yes, he is.
Fẹ́mi nice. Ó mọ àsìkò tó yẹ kí èèyàn fún obìnrin ní owó oúnjẹ. Ó mọ ìtọ́jú obìnrin. Anything tó bá ní ṣe pẹ̀lú care is so wonderful, so wonderful. But ṣó mọ̀ pé tí ẹnìkan ò bá jẹ́wúrẹ́, kẹ́nìkan jágùntàn, a lè bára wa gbé.
Bẹ́ẹ̀ni sir.
Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ yẹn ọwọ́ ẹ̀ ló wà. Then one major advice tí màá fún ẹ, ẹ má fààyè gba intruder nínú relationship yín. Bóyá ọ̀rẹ́ ọkọ, ọ̀rẹ́ ìyàwó, family ọkọ, family ìyàwó. Show yín ni, it's your show, run it yourself. Ẹ má fààyè gba irú ẹ̀. Tẹ́ ẹ bá ti fààyè gba yẹn, Olúwa dúró tì yín.
Àmín, Daddy, thank you very much. Èmi ò tẹ́ ń sọ̀rọ̀ mi fẹ́ anybody náà.
Kò tọ́pẹ́. Oh, good.
Because èmi go like third party. Daddy, ẹ wo kúkú ní kí n check yín.
That's good.
Ẹ jẹ́ kí n máa lọ.
Oh, thank you. Thank you.
Thank you so much, Daddy. God bless you for us.
Kò tọ́pẹ́, kò tọ́pẹ́.
Ẹ ṣé gan, sir.
Kò tọ́pẹ́.
Ẹ ṣé gan.
Kó bá mi kí ọkọ ẹ, kó lè take care ara ẹ.
Ó máa gbọ́. Màá tún máa wá check yín.
Pẹ̀lẹ́ díà.
Thank you, sir.
Pẹ̀lẹ́ díà, thank you.
Thank you.
Pẹ̀lẹ́ díà. Rọra ń bẹ̀ yẹn o. Pẹ̀lẹ́ díà. Ah, tinú mi ni máa ṣe.
Honey, lójoojúmọ́, lójoojúmọ́ mi ò lè sùn. Tí n bá ti gbọ́mọ lọ, ó jẹ́ ṣẹ́nu mú yẹn.
I don't love you.
Baby,
We are married or you are married.
má jẹ́ kí n bínú.
Bedroom wa làlejò fẹ́ sùn.
Mi ò kí ń ṣàlejò, point of correction.
Over.
Ìyàwó ìta ni mo jẹ́.
Me and you, what's the difference? Oh baby, no make me vex. Kí tó délé kó bá mi ṣe bẹ́ẹ̀.
Rọmọlá.
You think I'm useless?
Rọmọlá.
What's the difference?
Rọmọlá. Hello. Rọmọlá. Ah, kí ló dé tó báyẹn? Mo ti wà nígbà ó ti ṣe díẹ̀. Ah, kí ló ṣe? Ah, and then mo notice lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tí mo bá rí ẹ lọ́fíìsì, ọ̀kan wọlé lọ ò tiẹ̀ ní kí anybody. Èmi gan àti dá mi lóhùn, ó máa ń dàbí iṣẹ́ ni. Ṣé kò sẹ́ni tàbí ṣé mi mo ṣe ni kò jẹ́ kí n mọ̀?
I'm sorry, mi ti mọ̀ pé wọ́n. I'm just sad and bothered about certain things that is happening on my own.
Ah, with this your condition. Dúró ná, ṣó lè sọ fọ́kọ ẹ ṣá? See, let me tell you something. If anything is bothering you, ọkọ ẹ ló yẹ kó bá sọ̀rọ̀, má bára àtàkọ́kọ́ sọ̀rọ̀, o ò ní fọ̀rọ̀ ẹ lò kà o. Ṣó ti gbọ́ mi? Eh? And ká ló bá jẹ́ pé èmi ni mo lóyún inú ẹ̀ yìí. Ah, gbogbo wàhálà tó ń ṣe yìí, mi ní jẹ́ kó ṣe o. Iṣẹ́ ẹ ní ọ́fíìsì àti iṣẹ́ tèmi, gbogbo ẹ ni màá jàn papọ̀ tí màá máa ṣe. Ah, màá sọ ẹ́ di small god mi ni. Ah, ó ṣàyọ Ọlọ́run bó ṣe ń ṣe gbogbo ẹ̀ ṣá. Ẹ̀rí tí mo fẹ́ kó rí náà nìyẹn. Nǹkan tí mo fẹ́ gọ̀gọ̀ lónìí báyìí báyìí náà nìyẹn. Ní kí n wá pa ẹlẹ́rìí náà ni. Just but tó bá ní anything tó fẹ́ ṣe, bóyá tó fẹ́ mo lè sáré bẹ ṣe àbí kí ló tó bá mind.
Benjamin, can you just go to your office?
Ọmọlá. Okay, I'll go now. But sọ pé kí n máa lọ. Ká ló bá ní kí n lọ ní mi màá ní lọ. Màá dúró bíbá ẹ díẹ̀ ni.
Ó yá, bá mi get ice cream.
Ice cream. Ṣé fún òun nìkan àbí ìwà àti bébí tó wà? Ọ̀gá àkúmọ̀ bóyá méjì bí akíkúkú ra mẹ́ta ń gbà yẹn àbí?
Kí ló ṣẹlẹ̀ ládọ́sí?
Ó dẹ̀ lè jẹ́ mẹ́rin, kò sí wàhálà. All right, I will be back. Yeah?
Ṣé.
Are you doing here? Kí ló ń ṣe ń bí? Dá mi lóhùn, kí ló ń ṣe ń bí? Mi ò máa understand o. Àyè tún gbé wá sí matrimonial home mi, Joshua fẹ́ destroy mi ní kí ló tó fẹ́ báyé mi jẹ́? Ó dẹ̀ fọkọ mi lọ́rùn sílẹ̀. Kí ló dé ó dẹ̀ fayọ̀ mi sílẹ̀ fún mi, fífẹ́ mi sílẹ̀ fún mi, wá fẹ́ tiẹ̀ síwájú. Àbí mi ò mọ reason tó mọ ọmọbìnrin kan máa jí láàárọ̀ ọjọ́ ẹ̀ tẹ́ pé ó máa ní married man o, òun ló wù òun láti fẹ́ o, married man o, òun ló wù òun láti gbé sílé. Kí ni problem ò dẹ̀ wọ́kọ̀ tiẹ̀? Sọ́jà ẹ kùtà láàrin àwọn single guys ni. Ẹ sọ́jà ẹ kùtà ni, omidan ní káyámátá, sọ́jà ẹ kùtà ni ò dẹ̀ sọ fún mi. Ẹ wo bó ṣe rí, ọpẹ́lọpẹ́ powder tẹ́ bá ti lẹ́run ojú, ẹ ti wà okay, ẹ ti fine. You're so ugly and irritating.
Excuse me. As ugly and irritating as you may think I am, I'm still sexier than you. And that is why your husband chose me over your fat ass.
Èmi ni mo ní fatas. Wo bí ṣé wọn sọ fún ẹ tẹ́lẹ̀ pé mi ò gbádùn? Wọn sọ fún ẹ pé wèrè gidi ni mí kó ń gbá lórí mi gan. Ah, ilé ọkọ ló mà kà mí lọ́wọ́ kó o. Máa ìdí èmi náà ṣe gbòòrò rí. Ilé ọkọ ló jẹ́ kí n jẹ́ ntì kó sókè tó ń ṣe tí mi ò ṣe rí. Because tí wọn bá réyàn bí ni, ó tún yẹ kó dé ta kó réyàn tọ̀. Ìwọ ò réyàn bí ẹ, ò réyàn tọ́ ẹ. Ò wá wúlò. Bó ṣe rí gan fúnra ẹ gan, ò useless. Because tó bá useless ni, ó yẹ kó lọ síbi tó ti máa rí as priority, kò ń ṣe pé ó máa wá jẹ́ option ní ilé onílé.
Jọ̀ọ́, kí la gbé kílẹ̀ jù? Kí ni mo ṣe téèyàn kan ò ṣe rí?
Ẹ́
Tó ń sọ gbogbo àdúrà ọ̀rọ̀ ilé mi lórí. If not for my baby, I would not be having this conversation.
Yọ kí ni? Èmi ló sọ fún pé kí ló ṣe tẹ́nì kò ṣe rí. Wọ́n mo níwèrè lára, mi ò gbádùn, mi ò gbàgbọ́ o.
So wèrè tútù ni ọkàn pretend ni all along.
Ó jẹ́ kí n dá ìjẹ́. All along. Èmi ló fẹ́ máa kọrin fún. Ó fẹ́ sọ̀rọ̀ ẹ̀dí sẹ́lídìọ̀ lè tèmi. Tí mo bá yà bò ẹ́, oyún tí mo mà ní máa Fẹ́mi ò máa Fẹ́mi ò try. Ìfẹ́ máa ń káyọ̀ lọ́wọ́ ko. Kí ni kan yìí? Wo bó ṣe rí bí egbòn ajá. Èmi ló wò sùsù lónìí. Gbogbo yìí, you're so ugly, you're so kiri kan. Lóyún kò wo bó ṣe máa rí.
Hello, Ṣadé, báwo ni?
Ṣé mo jẹ́jẹ́ mi ni mo jókòó sílé mi tó ní kí n máa bọ̀ ọ́lé ẹ̀ tó dẹ̀ mọ̀ pé o gbé wèrè sílé?
Ìyàwó mi. Kí ló ṣe?
That woman insulted my parents.
Sorry, darling, mo ti, as a matter of fact, tó ẹ ti ẹ mo fi turn. Mo ti délé tán gan, mo wà bí ibi gate, ibi junction yẹn.
Don't bother, I left your house already. Ẹjọ́ ẹ̀dẹ̀kọ̀ ìwọ ló kọ́ mi sí gbogbo rubbish yìí. If not for you, that woman, ibo ló ti fẹ́ rí mi tó máa fi bá mi máa sọ̀rọ̀ báyẹn?
Má ní sùúrù, dúró, ní sùúrù, ṣebí ìwọ ṣáà ní sùúrù á jẹ́.
Don't bother, please, I left.
Hello? Hello, Ṣadé.
Ṣùpọ̀! Ṣùpọ̀!
Yes, ma.
Ṣùpọ̀.
Madam.
Ó yá, wá ń bí. Kí ni reason tó fi hàn láwọn ajá ẹran kọ́ máa wọnú estate wa? Ó tún wá ní láti máa tún sọ house number fún wọn. Ṣùpọ̀, ṣó fẹ́ pa mí ni?
Irọ́, níbi nínú bí kò sẹ́ni kankan tó kọjá ń bí tó mú ajá kọjá àbí tó mẹ́ran kọjá ń bí o. Èmi àfi èèyàn ló lè kọjá ń bí, èèyàn sì á máa ajá wá rú bí nígbà tí èèyàn sì rè torí èèyàn dàrú, èèyàn mẹ́ran dání wá bí.
Ṣùpọ̀, ṣó wà òkè?
Mo nǹkan kan ṣe mí mà.
Jọ sọ fún mi, kí ló ń ṣe ẹ̀ náà? Ṣé ibi ìjọ kára ni tó mẹ́ran wá? Ẹ Ṣùpọ̀, ó dẹ̀ mọ̀ mí o. Ó mọ̀ mí o. Ó yá, wá wò bí láti èní lọ. Mo repeat, láti èní, máa allow kí anybody kó máa wọnú estate mọ́. Tó bá dẹ̀ máa wọlé, home address, date of birth. In fact, tó bá possible, béèrè orúkọ bàbá wọn. Béèrè ibi tó bí wọn sí, ṣó ti gbọ́?
Yes ma.
When next tó bá ti ṣerú nǹkan tó ṣe lé ní, mo máa report ẹ estate management ni. Àbí kí ni gbogbo eléyìí náà?
Ẹ má bínú. Sẹ́rí, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́, ẹ ní sùúrù mà o, ẹ ní sùúrù o, ẹ ní sùúrù o. Sẹ́rí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, gbogbo tẹ́ ẹ sọ, gbogbo ẹ̀ ni mo gbọ́ yékéyéké, àmọ́ yóò ṣòro fún mi díẹ̀ láti tẹ̀lé o.
Why?
Ah, nítorí pé àwọn ọ̀gá náà tí wọ́n sọ pé ẹnikẹ́ni tó bá béèrè àwọn tó bá ti jẹ́ obìnrin kí n máa sí géètì fún wọn. Tó bá wọ́n ní tó bá ṣe é ṣe gan, tó bá jẹ́ pé mo lè sí géètì lẹ̀, tó bá jẹ́ pé àwọn obìnrin bọ̀ kí wọ́n máa wọlé lẹ́yọ kọ̀ọ̀kan wá sí àpàtìmẹ́ǹtì ọ̀dọ̀ yín ní sọ fún mi nù.
Ọkọ mi sọ bẹ́ẹ̀ fún ẹ.
Èmi ọmọ pé ẹjọ́ sọ, wọ́n sọ fún mi bẹ́ẹ̀ o.
Ṣùpọ̀, láàrin mi àti ẹ, ajá ò ní gbé ẹ lọ́mọ lọ.
Ẹ́. Àmì mà.
Ẹni tó fọmọ ẹ ṣọ́ kò máa ní gbọmọ lọ́wọ́ ẹ. Ṣùpọ̀, jọ nǹkan ẹ ò ní di nǹkan ní nǹkan.
Àmì.
Kan máa rí mi bíi pé ẹbí ẹ ni mí. Ọkọ mi ló sọ tiẹ̀ o, èmi fẹ́ sọ tèmi.
Ó dáa mà.
Jọ o, má gba ẹnì kankan láyè kan wọnú ilé o.
Mo ti gbọ́. Lédè kúkúrú, kí n má jẹ́ kẹ́ni kankan wọlé mọ́.
Má jẹ́ kẹ́ni tó bá tiẹ̀ máa wá wọlé, kọ́kọ́ pè mí.
Ó dáa.
Pè mí, kò sọ fún mi, máa là ó. Tó bá jẹ́ ní tí mo fẹ́ rí ni màá jẹ́ kó rí. Ṣó ti gbọ́, Ṣùpọ̀? Ṣàánú mi.
Mo ti gbọ́ mà.
Mọ ayé tiẹ̀ náà ní bàjẹ́ o.
Mo ti gbọ́ mà.
Ah! Ṣùpọ̀.
Yes ma.
Ojú mi dojú ẹ o.
Ah, kò sí wàhálà nígbà tẹ́ ti ní wọ́n mọ̀ wọlé mọ́ nǹkan sáà kí mo á gbà kí mo gbà kúnṣẹ́. Ẹ̀yin náà ṣèyàn bẹ́ẹ̀ sí mi. Ẹ̀yin ṣèyàn bẹ́ẹ̀ sí mi. Ẹ pẹ̀lẹ́ mà, àsọkalẹ̀ àǹfààní o. Agbóhùn ìyá gbọ́ wọn ọmọ. Ònù tí sẹ́fìsì rọ́ọ̀sì ní ẹ́sẹ̀tì nù. Àwọn ọ̀gá sọ pé kóbìnrin mọ́ wọlé, àwọn sọ pé kéèyàn mọ́ wọlé, ta ni mo fẹ́ tẹ̀lé náà méjèèjì? Ah, ọ̀gá o. Owó dàbí ajẹmọ́ fi ayọ́ tí fún ni lóko dí ọ̀pẹ rò. Kí ló ṣẹlẹ̀ gangan gangan gangan? Ah, bí a ní gbẹ̀yìn lẹ́ka lẹ́ ń gbénu bí ni. Ah, àbí bí ẹni pẹ́ ẹ́. Ah. Ẹ Mr. Fẹ́mi, Mr. Fẹ́mi, ẹ sà sà. Ah. Hey, hey, hey. Tọ́gà ń lejú yìí tí Mr. Fẹ́mi ń lejú yìí, àbí bí ẹni pé ẹnìkan lẹ́ ń gbé àpátímẹ́ǹtì tí mẹ́nu bí. Ah, oníyòrò kọlọ́mọ kì í lọ fọ́mọ rẹ̀ o, òní òrò ẹ sá mọ́ lọ bó lóyún jẹ́ ẹ mọ́nu lóyún o, kọ́mọ jẹ́ pé ní ni wọ́n bímọ o. Tí wàhálà bá dé, èmi ò rí lájà o. Ṣe mọ̀ pé mo ti mọ kí ló lè mọ ṣẹlẹ̀ nulẹ̀ báyìí ní báyìí kí wọ́n tí wọ́n dáhùn, tá a tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn tí wọ́n dáhùn. Hey.
Rọmọlá, kí gbogbo rubbish tó ń bá mi dánwò nílé mi. Àlejò wa mi wà ó sọ̀rọ̀ sẹ́ni àwọn ṣé ìwọ àti ẹjọ́ wà ní same level ni? Sọ́dọ̀ tó bá mi dọ́rọ̀ wò ẹ́. Ọjọ́ mo ní.
Ẹ Fẹ́mi wá ná, wá dúró. Fẹ́mi, kí ló ṣẹlẹ̀ gan-an? Fẹ́mi, bá mi sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé gan-an? Ṣé òun ṣọkọ mi tí mo fẹ́ mọ̀ ni? Sọ fún mi, kí ló dé? Ṣó fẹ́ yọlé ayé lẹ́mìí mi ni? Mi ò tiẹ̀ understand ẹ, kí ló ń ṣẹlẹ̀? Like seriously, this is the height of it. Ọmọ yẹn ti wá, ó ti wá rojọ́ fún ẹ. Sọ fún mi, ó ti wá rojọ́ fún ẹ. Mi ò ní kó má live life ẹ̀ náà, mi ní kó má kó nǹkan tó fẹ́ ṣe, mi ní kó má kó obìnrin, mi ní kó má ṣe nǹkan tó wù ẹ́. But kí ló dé fún mi ní respect tèmi?
Sórí ṣìgìdì ẹ ti ń ṣeré ẹ̀tẹ́ òní pẹ́tẹ́. Mo dẹ̀ ti máa wọ̀ ní ẹ. Sọ́dọ̀ tó bá mi dán ẹ̀wò. Ó dẹ̀ mọ̀ mí o, ó mọ̀ mí, bọ̀ bá ń tún try, bá ń tún dánwò.
Ẹ wo bí, má kò mí láyà jẹ, má kò mí láyà jẹ, jẹ́ kí n sọ̀rọ̀ jàre. Ah, kí ló ṣẹlẹ̀ gan? Má kò mí láyà jẹ. Ah, bíbí náà bí èmi náà nà ó, bíbí náà bí èmi náà, mi ní kó má ṣe nǹkan tó wù ẹ́, mi ní kó má ṣòṣì tó fẹ́ ṣe, ṣe ránu tó bá fẹ́ ṣe. Àwọn ọmọ wèrè ẹlẹ́sẹ̀ kókó kó ṣì, àwọn ọmọ aláṣẹwó tó fẹ́ kó ẹ má jọ ṣòṣì ní síta.
Èmi kọ́ wèrè. Èmi kọ́ wèrè.
Wọ́n ti pa Ayé mi, ayé mi.
Èmi kọ́ wèrè. Sọ lọ́jọ́ tó bá mi dánwò.
Bébí ti pa mi.
Ṣé ìlànà ọmọ ọ̀bọ kọlù ẹ lọ́jọ́ yẹn? Very stupid girl.
Ayé mi, ayé mi, fẹ́ mi pa mi. Oh my God. Àṣìyàn gbá lọkùnrin lọ àṣìyàn.
Ẹ jọ̀ọ́, èló làgbọ́n yìí?
150 ni sà.
150, 150. Ẹ jọ̀ọ́, kò gba 70 naira.
No, ẹ ṣe mú ₦5 torí títí ni mo ṣe rà sí bíbà. Ẹ kàṣẹ fún jàlẹ̀ jàre, ẹ rí bọ́n ṣe rí.
Bẹ́ẹ̀ni kò rà mọ́jọ́.
Ẹ bọ́n ṣe rí. Ẹ wo jàre, mo ń dá yín.
Ah, Tọ́lá ní ọ̀rẹ́ mi. Ah, wá wo ohun tí mo rí, Tọ́lá ní.
Mo ń dá kọ́sítọ́mà lóhùn.
Ìka lọkùnrin o, mi rò pé mo máa marry. Wo domestic violence náà sọ ní orí social media. Bó ṣe máa treat ìyàwó ẹ̀. Ìyàwó náà sọ pé mo love ẹ, mo love ọkọ mi, mo love ọkọ mi, ó ń forí tì, mo rí. Ó ti pàyàwó yẹn ń sìn o. Ó tún ti pọ̀ ọmọ ẹ̀, òun náà tún para ẹ̀.
Ọ̀rẹ́ mi, mi ò dọ́kùnrin lẹ́bi, obìnrin ni mo dá lẹ́bi. Ọ̀rẹ́ mi, kò ń ṣèṣìn ní kinní yìí bẹ̀rẹ̀. Nígbà tó wà nílé ọkọ, tọkọ ẹ̀ ń give attitude oríṣiríṣi. Tó bá dáná fún, á lóúnjẹ tó ṣe ò dùn. Tó bá ṣe léyìí, á ló ṣe dáadáa. Bó bá gbégbá, wọn á ló mọ̀ ọ́ gbé. Tábà ń bá rí ẹ̀, ó sọ fún ẹ pé ọkọ ẹ̀ ń yàlè, ó béèrè lọ́wọ́ ẹ̀, ó ní I don't care. Àbí àǹtí, kí lẹ rí sọ sọ́rọ̀ tí mo sọ?
Ọ̀rẹ́ mi, nǹkan tójú ọmọ mi ń rí nìyẹn o.
Nǹkan tó jọ ọmọ ẹ rí nìyẹn ló wá jókòó tẹrẹ báyìí. Ẹ ló jókòó tẹrẹ báyìí ló ń wò. Ẹ kí ló wá ṣe sí?
Ọ̀rẹ́ mi, kí ni mo fẹ́ ṣe sí? Mo ní kó gbà kádàrá, kó jókòó ni. Èmi gan mo forí tì tí mo fi dé irú àsìkò yìí ni kó forí tì. Àgbà tí n bá ní kó forí tì, kí ni mo fẹ́ kó ṣe?
Kó máa forí.
Kó máa forí tì í o.
Ìgbọ́ yìí rí. Kó máa forí sí rẹ̀.
Ẹ
káàsán. Ẹ káàsán. Irú wo lẹ fẹ́?
Ẹ fún mi ní tomatoes, rodo àti tàtàṣé.
Bí elélo?
Kí everything jẹ́ 1500.
Tó dáa.
Wo bí ọ̀rẹ́ mi ṣe mọ́ tán, kọsẹ̀lẹ̀ rí òní délé ayé o, kọ́rọ̀ sì lè dùn la fi ń pè ń kàyéfì. Kí ni nǹkan náà? Torí káyé mọ̀ bàbú ọmọ rẹ, ọwọ́ ni ó mọ̀ forí tìyà, ọkọ rẹ̀ ń lù bí kúkú bí yíyè. Wo jẹ́ ó kú òun bẹ́ẹ̀ kó mọ̀ bá sọ́dà aláàbò ara. Aláàbò ara ti ẹ̀dùn ni àbí kó mọ̀ pẹ́ ní ẹlẹ́ni dànù. Ọmọ ọlọ́mọ tó jíǹjí ayé rẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ayé ń gbígbé, ọwọ́ ni ó mọ̀ forí tìyà. Ibi tí ò sì fẹ́ ń bẹ̀ yóò pọ̀ òkè rajà ni yóò bọ́ bí wọ́n ti nífẹ̀ẹ́ rẹ̀. Ìwà wá ní ẹ pẹpẹsẹ torí káyé mọ̀ bá Àbú ọ ká mọ̀ mọ̀ pé ní yàǹdá gbé bàbá ń dá ta ni ò mọ̀ tẹ́lẹ̀ náà pé bóbi bá kú òlé ọkọ obìnrin ni wọ́n bù, bójọ́kùnrin náà ló kó obìnrin lẹ̀ obìnrin náà ni wọ́n bù. Wo kó fara pípé kú òlé ọkọ ọmọ san àdúrà tí gbogbo wa sì ń gbà ní pé kí kankan nu ẹ̀yà ara wa báyìí kó mọ̀ fi wá yé lẹ̀ lọ. Tí ò wá dáa kan wá bu pé ó kú òlé ọkọ ju kan wá mọ̀ gbé fúláwà wọrí bẹ̀rẹ̀ grand rẹ̀ lọ. Ìyá Kàfáyá, ẹ mà kàn ń sọ báyìí mà ní ẹ dúró ná láàrin èmi àti yín àtọlọ́hun. Ṣé ìgbà táwa gan-an tá a wọlé ọkọ ṣé ó easy ni? A jọ mọ̀ pé kò easy. Gbogbo kí ní Tàdé sọ yìí náà, àforítì ta ní náà òun ló gbé wa débi tá a dé yìí. Gbogbo kìràkìtà obìnrin ilé ayé yìí lélẹ̀, àlùbáríkà tá a sì ń gbà lórí ọmọ ni. Ẹ tí mo bá wá ní kọ́mọ mi kúrò ń bẹ̀ ní ìsìn báyìí pé kó lọ bòmí, ta ni mo mọ̀ tó fẹ́ lọ bá? Gbogbo wa la dẹ̀ mọ̀ pé èṣù tá èèyàn mọ̀ bẹ́tà ju áńgẹ́lì tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ mọ̀ lọ. Ẹ wo bí èmi á fọmọ mi lẹ̀ kó máa forí tì, àdúrà ni màá fi máa ràn wọn àtọkọ ẹ̀ lọ́wọ́. Ọlọ́run á dẹ̀ ṣàánú fún wọn. Èmi mọ̀ pé lágbára Ọlọ́run àárín wọn máa tò. Tó bá dẹ̀ jẹ́ èèyàn náà ló wà ń di eléyìí ni, Ọlọ́run á bá mi múru ẹni bẹ́ẹ̀, á bá mi dè é mọ́lẹ̀. Mo dẹ̀ mọ̀ pé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀, àdúrà nìkan àtàwẹ̀ ni màá fi ṣẹ́gun ẹ̀. Torí ohunkóhun tọ́lọ́run bá ti so pọ̀, kò sí ẹ̀dá alààyè kan tó lè yà. Nítorí wàá bá so pọ̀, ṣé lójú tiẹ̀ Ọlọ́run ló sọ àwọn òyìn pọ̀? Ọmọkùnrin ń ti lanu rẹ̀ gbàgà, ó ti lóun ò nífẹ̀ẹ́ ọmọ rẹ̀, kí lọmọ rẹ̀ tún jókòó bẹ́ẹ̀? Asá rẹ̀ ni tó bímọ mẹ́ta tó kọ́kọ́ tọkùn mi sì fẹ́. Ẹ kò sí tó lè ń bẹ́ẹ̀. Gbogbo tọmọkùnrin ń ṣe fọmọ rẹ̀, ìjọba ò fọwọ́ sí, Ọlọ́run ò fọwọ́ sí. Iyún náà pè ní domestic violence. Sórí ní tèmi ń tèmi, èmi fọwọ́ sí pé kó kọra wọn, kó kọra wọn, kó fi ra wọn lẹ̀kọ́ mọ́ pàdé mọ́sọ́gun láyé ni. Àbí àǹtí kí lẹ rí sí i?
Sísí mi, àǹtí tó wá ra ta, kí lẹ̀ ń rò?
Kí ló wá dé, kí ló dé tẹ ronú lọ báyìí? Nǹkan wà ọ̀rẹ́ mi.
Ẹ ṣé.
Ẹ káàbọ̀.
Ó ti ronú lọ.
Ó ti ronú lọ ilé ayé oníkàkú pẹ̀lú tiẹ̀. Kú pẹ̀lú ti ọ̀rẹ́ mi kọ́kọ́ la ṣe ń sọ yìí. Ó ń ronú. Tẹ̀bí ara kan làwa gan ṣe ń ro ìròjú ẹ̀ yìí. Òun náà ń ro tiẹ̀ ni. Ọlọ́run ṣàánú wa.
Wọ́n kò burú ọ̀rẹ́ mi ò láwùjọ àwọn ẹwà ní ọkọ o ilé làbọ̀ sí mi oko.
Èmi sì ní kó máa forí.
Fún mi one second bro. Hello babe. Ah ah, kí ló dé? Láti jọ adẹ pẹ́ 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 pẹ́. So travel ni? For real? Níbi filling station gangan. Ìṣòrí ibi tí mo wà gan tí ẹ jìnnà síbẹ̀, or come to think of it, jọ fún mi ní 5 minutes, I'll be there with you. Yeah, màá bá yín sìn 5 minutes ẹ̀. 5 minutes, 5 minutes. Sórí ibi ìwọkọ̀ jó síbi junction filling station yẹn, màá pull over ń sìn. Màá bá yín sìn sìn ṣùgbọ́n. All right, darling. All right, all right. Babe, wọ́n ságbẹ́lẹ̀ kò fi gbé bike, màá bá yín lé sìn. Ó ṣàyìn pé mo receive call kan very important, màá bá ẹ ṣùgbọ́n. All right, ṣe.
Fẹ́mi, wá, kí ló ń sọ?
Kí ni mo ń sọ báwo?
Kí n gbé bike?
Kí ló ń ṣe ọmọ yìí? Kí ló ṣe tó lè gbé bike?
Look at the time, ilẹ̀ ti ṣú.
Ẹrù wà lọ́wọ́ mi, wo condition tí mo.
Ìwọ lọ kọ̀ǹdí ṣé bẹ́ẹ̀ kọ́ ló ń lọ sí ìwọ ẹwẹ́ tó lọ, èèyàn kan ló lọ tó gbọ́mọdá lórí báìkì ni. Báwo ló ṣe yàtọ̀ sẹ́ni ṣo lórí méjì ni? Wọ́ báìkì kan máa lọ jà, máa bá ilé. Ah, oníwàhálà jù.
Kí n gbé báyìí.
Gbé plane so that wàá lè tètè délé. Ah, kí ló máa ń ṣe ẹ̀ náà?
Fẹ́mi, kí ló tó ń ṣe báyìí? Fẹ́mi, má yà mí ní wèrè náà. Má sọ mí di wèrè.
Ibo ni mo ti rí obìnrin nítorí Ọlọ́run?
Fẹ́mi, mi understand it now. Ṣe bó ní nǹkan tó ṣẹlẹ̀ tó dẹ̀ wá bẹ́ẹ̀ mi? Tínú mi ti dùn pé mo ti ráyọ̀ mi padà, pé mo ti rọ́kọ mi tí mo fẹ́.
Irú èèyàn ò lè lé nítorí Ọlọ́run?
Ó tún yá nísìn. Ìfẹ́ tó fi hàn mí ò tí tó 5 hours. Fẹ́mi, ó tún fẹ́ fi mí sílẹ̀, ó tún fẹ́ lọ bóbìnrin mi.
Wọ́n mọ̀ ẹ́ oníwàhálà o.
Ó tún fẹ́ lọ bóbìnrin mi.
Ẹ ṣọmọ kan tí mo fẹ́ ṣọmọ bí mítìn mo fẹ́ lọ bá fún ni.
Ṣé ó bẹ̀rẹ̀ mi ò fún ẹ ní. Wo dúró, wo condition mi, wo time.
Èmi tí mo yìí dúró tí mo bè kókó rẹ̀ condition ni kí ni wọ́n ló máa kọ́kọ́ lóyún ni.
Mo tún gbẹ́rù lọ́wọ́, yẹ jẹ́ kí n gbé sínú mọ́tò.
Má gbẹ́ ní ti sí mọ́tò ẹ̀, máa sọ́dà nìyí o. Má gbẹ́ ní ti sí mọ́tò.
Fẹ́mi, ṣe bí wọ́n lọ rà fún mi, wọ́n ọmọkùnrin. Kí ló tó ń ṣe báyìí náà? Kí ló dé? Kí ló tó ń ṣe báyìí fún mi? Ọ̀dẹ má pa mí. Ọ̀dẹ má pa mí torí ọlọ́ má gbà mí. Kí ló ṣẹlẹ̀ gan-an?
That's my baby.
Ọjọ́ wo ni mo tún máa rí báyìí?
Eléyà o. Ìwọ náà rí pé bó ṣe pè mí lánàá. Kíákíá mo ti fò débi. Mo ti sun mí ìmọ̀jú. So kò sígbà tó bá need me, I'll be here for you. I promise.
Tó bá sọ bẹ́ẹ̀.
Wọ́n ṣe ń pẹ́ tí máa sọ bẹ́ẹ̀, I'm telling you authoritatively, I will.
Oh, baby,
That's my baby. Mo mọ̀ pé ò fẹ́ kí n lọ. Ẹ́
mo kàn feel pé no, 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 no.
ṣé kí n tún àbí kí n tún sun? Sọ̀rọ̀, kí ló dé?
Mo feel pé owó tá à ná síbí báyìí ti pọ̀ jù. Mo feel pé bóyá kó bá mi get apartment kan. So that mi ò ní di ìyàwó hotel.
Táwa ní ká wò ó lọ́ka wò ó bọ̀, ó dẹ̀ ti rí yẹn náà sọ ọ́. Tó bá jẹ́ àwọn ọmọ mi ní mọ́tò náà máa béèrè àbí kán béèrè 1 million léni, 2 million lọ́la, bọ́ ti wọ́ ó fi hàn pé ibi tá a wà yìí, owó tá a ná sí bí ìkákó máa ná sí ilé àbí orí lè sọ lórí sọ náà. And I promise I will think about it. Don't worry. No, not even I will think about it. We'll do something about it. Ṣùgbọ́n, eh?
Thank you, baby.
All right, baby. Jẹ́ kí n wá tètè máa lọ jù. Mo ní a lot láti ṣe lẹ́nu.
Okay. All right.
Ṣó yẹ?
All right, darling.
Ẹ̀ sọ ọmọ máa sọ̀rọ̀ later. Àbí ṣé kí extend the stay ni, ṣé ó máa sùn ni?
All right, darling. No, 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 no. I'm going. I'm going.
O ṣú ọ wà pa.
Yeah, well, okay.
All right, darling. I love you.
All right, darling.
I see you. Get my love.
All right, I'll call you.
All right.
Bye.
Yes, ma. Ah, ẹ bá mi kí àwọn dádì dáadáa.
Màá jíṣẹ́ fún ọ sà.
Yes, ma.
Ẹ ṣe ìgbọ̀n sà.
Ṣùgbọ́n mọ́mì, ẹ jọ̀ọ́ o, àwẹ̀ àtàdúrà tí mo sọ yìí, ẹ má fi ṣeré rárá o.
Sá. Mo ti gbọ́ sà.
Ẹ má jẹ́ kí dádì náà fi ṣeré o.
Mo ti gbọ́ sà.
Nígbà tí Sista Rọ̀mọ́lá ti kùnà láti ṣe ohun tí ẹ̀mí mímọ́ ní kí wọ́n ṣe, ó ti wáyé sórí ẹ̀yin òbí. Ẹ gbọ́dọ̀ ṣe é nítorí wípé aburú ò gbọ́dọ̀ ṣẹlẹ̀ nínú ìdílé yẹn.
Ah, orúkọ Jésù.
Ẹ kò tiẹ̀ ní ṣẹlẹ̀ lágbára Ọlọ́run.
Àmín, àmín.
Tẹ́ ẹ bá ti gbàwẹ̀ àtàdúrà yìí, everything ti wà okay.
Mo ti gbọ́ sà.
Ẹ ṣé mà, àbúrò ní ṣẹlẹ̀.
Ẹ ṣeun sà. Àmín ṣeun sà.
Ó dà mà.
Yes sir.
Yes ma.
Ó dà ọ̀ sà.
Yes ma.
Yes sir.
Ọmọ wa máa nà bọ́ yẹn. Fury báwo ni? Kò lẹ́mìí AJ sẹ́. Ẹ nà ó ṣo fẹ́ bet ni wọn kí mi ò like betting, but mo lè gba betting lọ́tẹ̀. Ẹ ok, no way. Ẹ mo ṣì wà ń lè bọ́, ó like n sì jáde ṣá. All right. Okay, later ọ̀rẹ́. All right, take care.
Yeah, ẹ pẹ̀lẹ́.
Yeah, yes ma.
Èyí tẹ mọ́rọ̀ boxing kankan kan bí ipò ogún ìdílé yìí.
Ah, AJ ló fẹ́ jà.
Ah, you're drinking water.
Àyẹ́, kí ló ṣẹlẹ̀?
Are we not supposed to be fasting?
Ah, èmi fasting èmi ò yìí ti bẹ̀rẹ̀.
Oh, ìbẹ̀rẹ̀ what?
The fast now.
The pastor told us that we should fast because of our family. And you're drinking water and I'm fasting now. Ṣé bá jíjọ́ sọ nípa máa bẹ̀rẹ̀ àwẹ̀ yẹn lénìí?
Mo gbàgbé, but all the same, next week lèmi tiẹ̀ ń wò. Mi ò time báyìí, ara mi ò tí ready fún àwẹ̀. I will join you in no time. No time. Ẹ mọ́ so omi gan pàápàá náà, ṣé wọ́n ló máa ń jáwẹ̀ ní in the real sense of it? Ṣé ó máa ń jáwẹ̀ tí wọ́n bá tiẹ̀ gbà gan? Hmm? Má worry, I will join you. You are doing well. You are doing well. Ṣé nǹkan tó wá bí àmì sọ gangan náà nìyẹn?
No problem. Èmi náà máa stop tèmi náà.
Ìwọ ò ní láti stop now, honey.
Mi ì ṣe ní stop. Wọ́n ní pé ká jíjọ gbàwẹ̀ That we should pray together concerning our family. So why tí mi ṣe ní stop? Tó bá ti jẹ́ pé o máa bẹ̀rẹ̀ next week, á jìjọ bẹ̀rẹ̀, èmi náà máa bọ́ sínú ilé tí máa lọ jẹun. Yes.
A máa jẹun. Ẹ̀rọ ní ẹ̀ don't I know you? Tó fẹ́ jẹun gangan ni. Naturally.
Èmi fẹ́ jẹun.
Tó fẹ́ jẹun ni. Báwo ṣe sọ pé o gbàwẹ̀ iná, kí ni time tó sáré fẹ́ o fẹ́ àná? Okay, seriously, màá bẹ̀rẹ̀ next week. But wọ́n má já kí ni.
Kì í má jà what? Wọ́n ní ká jíjọ máa kúnlẹ̀, ká jíjọ máa pray. So èmi á máa gbàwẹ̀, wàá máa jẹun, wàá ní kó kúnlẹ̀ tì mí kó máa pray.
Ó mọ̀ pé wọ́n righteous jù mí lọ. Àdúrà tí ẹ máa ń gbà ju tèmi lọ. Àbí? We both know.
Kò sí tó kàn mí.
Mommy in Israel.
Ṣé àwọn àjíjọ máa gbà ni? Tó ń kó oúnjẹ lọ́nù ẹ yẹn, tó mú ẹ tínú ẹ ń dẹ́rù bà ẹ yẹn, máa pa kòkòrò yẹn ní àìpẹ́ yìí.
Mommy in Israel, ní sùúrù, ìwọ máa.
Mọ́mí ní Israel nǹkan ní kọ́kọ́, Israelite ni.
Ó ní jẹ́ wá lọ jẹun, jẹ́ wá lọ jẹun, ojú sọ yẹn.
Káàbọ̀, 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 mo fẹ́ mi. Ó gàdógó ní orí egun kanlẹ̀. Oríire. Ah, ó ga. Ṣé inú mi wọ́n gbogbo àdúgbò ọkọ mi.
Mọ́mí, ẹ̀rọ Báwo ọmọ mi dà? Mi lọ́mọ yìí jọ o, Jésù. Ọmọ mi dẹ gbọ́n ṣá. Ah, my baby. Ah, darling. O ṣe, o ṣe, o ṣe, o ṣe, o ṣe, darling. Ah, Kí ló dé?
Kí ló dé tó?
Ọlọ́run ṣe o. Ah, ẹ baby. Ní sùúrù, jẹ́ kí n kí baby.
Jẹ́ kókó ọmọ ẹ̀.
Mummy, ṣé
Bàbá olóríire tó bímọ olóríire orí pọ́mọ yẹn dógó ni ó gùn gbọ́rọ̀ kanlẹ̀ ni.
Jésù, ẹ máa ṣe mọ́mí o. Ẹ kúrò mọ́ mi, ó jọ mi tán. Kí ló dé?
Inú mi dùn o.
Ah, ṣèbí náà ti di bàbá mọ́ nìyẹn o. Ah, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mọ́mí, ẹ ṣé gan ni.
Olúwa ṣeun.
Ẹ ṣé kú.
Ìwọ ni máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀ lágbára Ọlọ́run, ojú òní tiẹ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé gan mà. Àmín mà, àmín.
Ọmọ yìí bó ṣe wọ́n máa kóre wọlé yìí ni, ó máa kọ́lá wọnú ilé yìí ni.
Àmín o, àmín mà. Àmín mà, àmín mà.
Ẹni tó bá lòun máa dà áárín ẹ̀yin méjèèjì rú, Ọlọ́run á bá mi dá ayé wọn rú, Ọlọ́run á bá mi pa wọ́n sọnù ni.
Àmín, àmín, àmín mà, àmín mà, àmín mà, àmín mà.
Ẹ ní rí dààmú o. Agbára ọlọ́bọ́lọ́ ṣe máa ṣe nìyẹn.
Ah, ẹ ṣé gan mọ́mí, ẹ ṣé.
Ó ga.
Fẹ́mi,
Ìyá mi.
Ẹ baby mi.
mummy, àwàdà wo lè ń bá Fẹ́mi ṣe? Ṣé time tó yẹ kí Fẹ́mi máa bọ̀ lóde?
Irọ́ wàá tẹ̀kọ́ béèrè pé kí ló ṣẹlẹ̀. As a matter of fact, bí ṣe ń bá ẹ sọ̀rọ̀, mechanic ló wá gbé mọ́tò. Báìkì ni mo gbé débì. Mo lè gbọ́n pé ìyàwó mi wà ní labour kí n máa tú. Mo fi everything tí mo ń ṣẹlẹ̀ mo ń sáré bọ̀ ń bí ni. Má bínú, má bínú jàre baby mi, má bínú. Ṣé ibi ṣe ń bá ẹ sọ̀rọ̀ yìí gan, mo ti gbọ́ ọmọ ọ̀dọ̀ tó wà nílé. Mo fẹ́ kó máa fọkàn anything mọ́ nílé yẹn as from now. Ó lè fún mi lọ́mọ tó beautiful báyìí kí n tún máa tọ́jú ẹ. Wo ìwọ gan wàá complain pé ó ti pọ̀ jù. I promise you.
Wo Fẹ́mi,
Jọ má bínú baby mi, jọ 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 jọ. Ẹ mọ́ mi.
owó ẹ̀ á máa pọ̀ sí, kò ní tán láéláé.
Àmín o, àmín, àmín mà.
Ìwọ mò ń dúró dè tẹ́lẹ̀. N fẹ́ máa lọ́dún, fẹ́ ní kí n lọ bá ṣe.
Àmín mà. Ẹ ṣé gan.
Ìfẹ́ ni mo ní sẹ́ni tọkàn mi fẹ́ pé ká jọ rìnrìn àjò, ìrìn àjò.
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi. Ẹ Fẹ́mi tó promise mi pé òun máa change. Ọlọ́run jẹ́ kó change o. And I think it's high time I talk to Dad because àwọn máa ní better experience. Ó kúkú máa change torí mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi. Àbí kò dẹ̀ ní change ni? Ọlọ́run má máa jẹ́ ń gbégun eléegun láyé mi o. Ẹ̀rù ń bà mí.
Pé kó mú mi rìnrìn àjò, ìrìn àjò ìfẹ́. But you trampled on me like a piece of rag.
Hello, Daddy.
Àríkẹ́,
Daddy, good afternoon.
ṣàlàáfíà nìdíà.
Yeah, mo wà okay, sir. Daddy, nǹkan tó ṣẹlẹ̀ ni pé nípa Fẹ́mi, mo.
Má gbé wa. Àbòròpáyè kan ṣì wà nílé yìí tó máa gbé báàgì kan dé tó máa ní o fẹ́ máa dá lọ́mọ oṣù báyìí. Kò sáyè o. You know the kind of person I am. Mi ò gbàgbàkúgbà. Sórí gbogbo nǹkan tí obìnrin tójú ẹ̀ bá rí nílé ọkọ, ó máa máa fara dà ni. You know, it's part of building up, part of growing up. Ṣé tẹ́ bá ti pẹ́ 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 báyìí pẹ̀lú ara yín, ẹ wá dì kan náà. Bí mi àti màmá ẹ̀ ṣe rí nìyẹn. Ah, òun náà máa bá mi ṣagídí tẹ́lẹ̀ o. But Gbogbo yẹn ti di àfisẹ́yìn tẹ̀gùn fiṣọ. So my dear, sùúrù ló gbà. Just endure and tolerate. Má jẹ́ kẹ́ni kẹta kó sáàrin yín. Nǹkan tí ìwé mímọ́ sọ nìyẹn. Ok, so ẹ parí ẹ, ẹ settle ẹ. Síkọ̀ tó wà ń bẹ, ìwọ náà ò lágídí tiẹ̀. Ah, èmi kọ́ ni bàbá ẹ ni. Just settle it with him. Mi ò fẹ́ ẹ má kẹjọ wá sí ibàyìí, ẹ má kẹjọ wá sí ibàyìí. Whatever tó bá wà ń bẹ, yanjú ẹ ni. Ah, mo ti sọ tèmi nìyẹn.
Hello. Hello, Daddy.
Má ṣe ọmọ ọ̀sìn yín gan wá pa.
Ìwọ Ọlọ́run ẹlẹ́dàá mi, ṣàánú ayé mi. Má má jẹ́ ń jẹ̀bi. Kí ni mo fẹ́ ṣe báyìí, Ọlọ́run?
Ẹ gbé kọ́ọ̀lù. Bó làwọn mọ̀mọ́ wá gbà lọ látàárọ̀, wọn tún gbé kọ́ọ̀lù, ọmọ ní sunkún lálálá ẹ̀yìn dálé.
Ẹ lẹ́ o, ẹ kalẹ̀.
Sí òsì, kí ló mú yín?
Ọ̀gá ńkọ́?
Ọgọ́ òsì ní, kí ló ṣẹlẹ̀?
Ẹ wo, mo wá fẹjọ́ ọkùnrin Jídé sùn yín o. Kọ́ àláyọ̀ mi kí n máa sin adìyẹ lẹ́gbẹ̀ẹ́ lé bẹ́ẹ̀ sí ìṣẹ́ pé mò ń ṣẹ́yìn báyìí. Wọ́n gbà wọ́n ní ẹ pé adìyẹ máa rùn, pé estate máa sọ pé wọ́n ò ní gbà.
Ẹ wo ẹgbẹ́ nu òṣìṣẹ́, ẹ mú fẹjọ́ búdà mi Ẹ fẹ́ wá mọ̀ ṣẹ́ DMB, ẹ rí ibi tó fine báyìí, tó mọ́ tónítóní tóní báyìí, ẹ wá fẹ́ ta toko wá balẹ̀ jẹ́ ní tí ń ṣe yín ò ṣe mí, ẹ wọ ẹ bá ti ń lọ.
Ẹ bẹ́ẹ̀ ní respect àbí? Ẹ lọ́jọ́ Ilé ọba gan à ń sin adìyẹ, ilé olóyè gan à ń sin adìyẹ, ibo la lè sin adìyẹ?
Ilé ọba bo?
Tó bá yá, wọn máa pariwo iṣẹ́ àgbẹ̀, iṣẹ́ àgbẹ̀. Ìtí mo ṣe iṣẹ́ kò iṣẹ́ àgbẹ̀ ni. Ṣé iṣẹ́ àìkọ́jọ̀ kan ni adìyẹ tí sìn? Ẹ tó bá yá sin wọn pé kí ni mo fẹ́ wá sẹ́kọ̀ọ́ pé kí n.
Ẹ dákun, ẹ fi mí lẹ̀ tí ń sàtò sọ̀rọ̀ òjé pẹ̀lẹ́. Ah, pẹ̀lẹ́.
Ẹ lọ́jọ́ ọ̀gá, ọ̀gá jẹ́ kí n ó tẹ̀ sí dà.
Ah, dádì wa. Ah,
Sọ̀rọ̀ o, ọ̀gá ńlá. Ọ̀gá jẹ́ kí n sọ fún ọ kó bá mi bá ọkùnrin Jídé sọ̀rọ̀ o.
Ẹ káàbọ̀ bàtà, ẹ káàbọ̀ sà.
Sọ̀rọ̀ bàbá ńlá.
Ẹ káàbọ̀ dádì.
Sọ̀rọ̀.
Ẹ kú àtàárọ̀.
Ẹ àwọn ilé ẹyin kan fún yín.
Ẹ káàbọ̀ sà.
Ẹ wo ọ̀gá, mo wá fẹjọ́ ọkùnrin Jídé sùn yín ni o. Mo sọ fún ọ pé mo fẹ́ ọ́ aláwọ̀ mi kì í máa sin adìẹ lẹ́gbẹ̀ẹ́ bẹ́ẹ̀ tẹ́ pé sísè pé mò ń ṣẹ́yìn bá ọ aláwọ̀ mi ọ̀rọ̀ ọjọ́ òṣì ọ ní àwọn estate ọ máa sọ̀rọ̀.
Kán aláì kó máa ṣe kí ni?
Kí máa sin adìẹ ni.
Òkúrí ẹ̀ pé kó máa ṣe sin adìyẹ ní compound ṣé bí ìjọ ìlú yín tó ti ń bọ̀. Kí ló dé, kí ni wọ́n ṣe ń ta màmá ẹ̀ ńkọ́?
Àwọn mọ̀mọ́ ti jáde látàárọ̀, wọn sì tí ì dé, kódà ọmọ Ké láti bí aago 2 wọn ti jáde sá.
Ó ṣe kí ni? Látago 2 dé sí. Jésù, irú ìyàwó mo máa lọ fẹ́ báyìí nítorí Ọlọ́run. Ìwọ máa wọlé lọ, máa wọlé lọ, máa wọlé lọ ní tiẹ̀.
Ọ̀gá, ìwọ tí mo bá yín sọ ńkọ́?
Mo borí ẹ gbalẹ̀, ṣé o fẹ́ kí n gbá ojú ẹ? Kó bó ṣe ń ṣe kúrò kúrò lẹ́gbẹ̀ẹ́ mi jáde.
18 20 tẹ́lẹ̀. Ó dà pé iṣu ìkàlùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nǹkan tó ń ṣe ọ̀gá yìí ọ̀tọ̀ ni, nǹkan tó ń ṣe mí. Kí ni bá wàhálà mi lọ báyìí?
Madam, madam, ah, bó lẹ ṣe wá rìn bá ń látàárọ̀? Ẹ wo bí ẹ lọ, ẹ dágbére fọ́kọ yín, ọkọ yín bẹ̀rẹ̀ sí wáyé kákàkiri kákàkiri. Onírìn lóye lọ̀rọ̀ yín fẹ́ já sí. Ẹ dágbére fọ́kọ yín, ẹ sọbi tẹ́ ń lọ.
Ṣùgbọ́n ó pariwo.
Ẹ mi pariwo, ṣé mo ẹ̀rọ mi wá ń pariwo lè tẹ́sẹ̀ lẹ́yìn? Sẹ́ẹ̀rí, ẹ máa gbọ́, ẹ gbọ́ mi. Sẹ́ẹ̀rí gẹ́lẹ́tẹ̀ lọ tán báyìí lọmọ yín ti bẹ̀rẹ̀ ẹkún. Ó ké débi pé ọmọ ń sun ẹkún débi pé ọmọ wọn gbọ́dọ̀ sunkún irú ẹkún tó sun lónìí kó sun bẹ́ẹ̀ lọ́la, nǹkan ṣe o. Sọ̀rọ̀ mi yé yín. Bẹ́ẹ̀ ni ọkọ yín náà gbé fóònù sétí báyìí, ní ń lọ, ní ń bọ̀, ní ń lọ, ní ń bọ̀, ní mo ń pè wọ́n, Mr. Fẹ́mi, Mr. Fẹ́mi, Mr. Fẹ́mi, Mr. Fẹ́mi, wọn ò dá mi lóhùn.
Ah.
Bó ni ṣé wọ́n bá yín gbọ́ ọmọ kí n gbé pọ̀n, wọn ò dáhùn. Ǹjẹ́ ní ká pé labour tó bá jóbìnrin o kó wá bá a tọ́jú ọmọ bóyá kó fún fídà o, wọn ò dáhùn. Mo ti mọ̀ pé ó ní orò, mo ti fura pé ó ní orò, ojú wọn mo ti mọ̀ pé ó ní orò. Sẹ́ni tẹ́ bá wá dénú lé, sọ̀rọ̀ mi yé yín, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe mú ọkọ yín wálẹ̀, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe mú ọkọ yín wálẹ̀. Ṣé mọ̀ pé obìnrin ló mọ bó ṣe mú ọkọ só ti yé yín? Ẹ gbìyànjú, ẹ mọ̀ tẹ́ fi sọ́ọ̀kì wọn lẹ́nu tí wọ́n fi pa tí ó já òfin pa só ti yé yín. Ẹ màdàmú, ẹ rọra, màdàmú, ẹ rọra, màdàmú, ẹ gbogbo àwọn labour, gbogbo àwọn labour tí ẹjọ́ ń gbé, no problem. Òní òrò sá.
Ayọ̀mí, ìfẹ́.
Baby. Oh my God. Baby, I'm sorry. I will not do that again. Open the door. Ah. Ayé mi, oh, ayé mi, I'm sorry.
Madam.
I'm sorry.
Madam, wọn ò mo rí pé látẹ̀kan náà ẹ ti ń gbálẹ̀kùn gbálẹ̀kùn gbálẹ̀kùn. Gbogbo bí mo ṣe jókòó ń bẹ̀ mo ti fẹ́ mọ́tò gbé bẹ́ẹ̀ ṣe gbálẹ̀kùn náà ló jí mi. Wọ́n sì fún yín náà.
Baby, ẹ ṣílẹ̀kùn fún mi.
Mo sì dábọ̀ ọ̀rọ̀ yìí tó o, mo dábọ̀, mo sọ tó o.
Ẹ ṣílẹ̀kùn fún mi o.
Mr. Fẹ́mi ní àgídí ìrírú tí wọ́n rí kó mọ̀ sí pé ẹnìkan báyìí, ẹnìkan ṣoṣo báyìí, ó lè bá wọn sọ̀rọ̀ tí ó jẹ́ pé ó lè yí wọn lọ́kàn padà pé kíní yóò rí báyìí o, mọ́ báyàwó rẹ̀ jà mọ́, wọn ò ní gbọ́. Wọ́n ṣe o nínú òtútù burúkú yìí, gbogbo ẹ̀ ní tútù yìnyín ní tútù yìnyín yìí, ìrírí island yìí rí, gbogbo ọmọ tútù yìí, ọmọ tútù ni. Kóbìnrin bìnrin wà ní òtútù báyìí, ẹ̀yin náà wò, kóbìnrin bìnrin wà ní òtútù ní àsìkò yìí. Ọ̀gá o, ẹ madam, ẹ mọ tèmi rò nígbà tẹ́ ti bẹ ọkọ yín tí wọ́n ti gbọ́, tí wọ́n gbà yín, tí wọ́n sílẹ̀kùn fún yín, òtútù sì dá lára obìnrin. Sọ̀rọ̀ mi yé yín, mo wá wò ní wò pé èmi rò ní o pé tẹ́ bá lè wá sí apartment ọ̀dọ̀ mi, ó kúkú fẹ́ gbaramu ni, kò sẹ́ni kankan tí ń sùn bẹ̀, èmi nìkan náà ni mo ń sùn bẹ̀. Ọ̀dà sùn dájí olórí púpọ̀ kejì ara ẹ̀ ni mo ṣe wò pé kí òtútù wọn bá wọlé sí yín lára jù, kẹ́ kúkú sùn sọ́dọ̀ mi.
Ṣùgbọ́n ó fẹ́ jáde fún mi ní security post ẹ kí n wá sùn.
Mi ní mo fẹ́ jáde o, jáde bí báwo, màá jáde kó nu rúùmù fẹ́yìn. Ṣé kébì wọn á kú sínú òtútù ni? Èmi àti ńlá jọ sùn bẹ̀, èmi àti ńlá jọ sùn bẹ̀, kẹ́sì mọ́ wo rúùmù onítọ́lẹ́tì.
Ah!
Kí ni?
Fẹ́mi pa mí.
Madam.
Ẹ̀sìn lélẹ̀, ẹ̀sìn lélẹ̀ ayé mi. Baby.
Ọlọ́mọ mọ̀ jẹ́ kéèyàn sí oore. Ṣé tí mo sọ ti pọ̀ jù ní?
Ayé mi o.
Sọ ti pọ̀ jù ní ibi kí òtútù má bàa ṣe yín léṣe ni.
Ah!
Kò sí wàhálà. Wáyé pé mo sọ ẹ bá lẹ́nu mi rún ẹ̀ gbọ́.
Tẹ́ tí àlá bá ń jẹyàn kékeré máa ń gorí ẹ̀ kébi kúrò ní bíbí. Kí bá lọ sí sọ́dọ̀ ẹ̀ ṣùgbọ́n. Ó ṣe.
Ẹ má bínú, á jíire o.
Ó ṣe.
Ó dàárọ̀ mọ́.
Oh my God.
Ọlọ́run ó jí wa re, ó bá dìde àjíǹgbà náà pàdé. Ọlọ́run ó jí wa re.
Baby.
Madam ẹ̀ ní lọ.
Ayé mi o.
Kí ló ṣẹlẹ̀? O ṣe, my dear. First and foremost, o kéré láti mọ oppress àbí kó mọ fèsì àwa NEPA official. Jẹ́ explain kankan fún ọ, kò sí ìjọba tó tó NEPA official torí náà la fi ṣe most of things in Nigeria. So ìtì máa ti ń ṣèbò báyìí, inú ti ń bí mi ni. O kéré sí wa náà. Landlord tó kọ́ ilé yìí, tó ra ilé yìí, tó gbé ilé yìí kalẹ̀, òun la bá lẹ́jọ́. Owó tó jẹ láti 2006 lẹ ti sanwó last nínú ilé yìí. Àwa fún yín ní gífèwé iná, ẹ ló náà fẹ́.
Ó dà pé sick, because tí ẹ bá sick ni ẹ ní kóra yín papọ̀ kẹ wá wá síbí báyìí kẹ sọ pé fẹ́ wá jáná. Kí ló kọ́ mi pẹ̀lú landlord àbí òru orí burúkú wo lẹ̀ sọ? Ṣé mi ò tí ì sanwó náà mi ni? Ok, ẹ fẹ́ gun òkè lọ́sìn kẹ lọ jáná yẹn, ẹ fẹ́ jáná kí ooru wá mú bébì pamọ́ nulẹ̀.
Àbí àmọ́ mọ́ bínú, àmọ́ pọ̀ ṣẹ̀ṣẹ̀ púùtù bẹ́ẹ̀ bí.
Àbí.
Àmọ́ ìbá wa bímọ náà kọ́mọ ó lè dàgbà sórí rẹ̀, èèyàn ra jẹnẹrétọ̀ ni.
Na so.
Ọmọ tó rúbá mú kéke ní dàgbà nírú rẹ̀. So yòyò, ṣé bó ṣe bright, ṣé fúnṣọ̀ rẹ bright tó bẹ́ẹ̀ ni?
Ọ̀gá ní ìkìlọ̀ olóòkò pupa tó báyìí tẹ́lẹ̀. So fẹ́ gbọ́, màá bọ̀ ọ̀dà wàhálà online tó bá wà fẹ́ careful.
O fẹ́ gùn?
Ẹ.
Wàláì wọn bí ẹ̀dá.
Tó bá ẹ yóò gùn wo kan tó bá súnmọ́ wọn yìí ń gbọ́n ló lọ́kàn.
Èmi gan gbà ẹ̀ ń kú.
Wo Kí ni rírí ó ṣe é kì.
Kò ń ṣe blow ikú.
Ọ̀gá.
Ọkọ̀ ẹ̀ tiẹ̀ ti jáde àbí táyé.
Baby, o rí pé nuisance làwọn people ìṣá.
Ẹ tó ní o, ìsọdún rẹ ní o. Alhaji Rahimu. Alhaji Rahimu. Ẹ wojú mi, ẹ má dùbọ́. Bàbá aná ìmọ̀ láàrin èmi àti ẹ kàn sọ pé ó mọ̀ wá. Èmi àti ẹ, we know each other very well. Number 2 owó ní kókó street.
Jẹ́ sọ àdúgbò ibi tó ń gbé o.
Tọ́ ẹ làmọ́lẹ̀ ọ̀gá.
Ṣé mo nǹkan tẹ̀ ń sọ ṣá?
Àmọ́ tó sọ.
Táì ṣẹ́jú bí iṣẹ́ ni ọ̀kadà irọ́ ni ó
Ẹ ṣá.
Ní sùúrù, ní sùúrù nù. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Gbogbo ọ̀rọ̀ tí mo ti sọ látẹ̀kọ̀, ìbú tí mo bu yín, mo kó gbogbo ẹ̀ jẹ.
A níwẹ̀ lábúrò àbínú.
Ẹ jọ̀ọ́, nǹkan tí ẹ̀ ń try láti sọ ni wípé ó ní ìyàwó púpọ̀ àtọmọ púpọ̀.
Ẹ ẹlẹ́dádì, lóòótọ́ mo sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀, ṣùgbọ́n báyìí sọmọ́tò mi ti lóhùn ò sọmọ́.
Ẹ̀yin àmọ́ náà ìmọ̀jọ yìí ju kẹ́ ẹ̀ dínà rẹ̀ ló.
Ilé onílé.
Kíni ẹ wá fi egbògi sá ọmọ inú yín.
Ẹ bàbá, bàbá,
Uncompleted building.
Má dá àwọn wèrè yìí lóhùn.
bàbá, àti turn to your leaf, mọ́jà tán padà. Àti turn to your leaf, mọ́jà tán padà.
Ó ga ọ.
Black Maria, black magic.
Hey, hey!
Ẹ wá ṣe fẹ́ dán lé mi rú ni.
Ìlà ojú rẹ bí gbẹ́rẹ́ gìrì.
Ìṣẹ̀lẹ̀ rẹ tó tẹ́lẹ̀ ni.
Mọ́jà lóhùn.
Ìṣẹ̀lẹ̀ rẹ tó tẹ́lẹ̀ ni tíwájú orí ẹ̀ níbi kọ́ọ̀pù pàràgà.
Kó tó ṣe làbí gbẹ́rẹ́ gìrì.
Ó dà ń pẹ́ ẹ ó dà ń pẹ́ ìyá wèrè.
Ẹ mọ̀ sọ bẹ́ẹ̀ fún ọmọ ẹ gbọ́ wa o, ṣé ẹ gbọ́?
Ẹ kí ló fẹ́ sọ?
Ẹ gbọ́ wa o.
Understand?
Sọ ti yọ nínà ká lè bù sí ọ o.
Understand? Understand?
Baby, kí ló ń ṣẹlẹ̀? What's going on here?
Lọ́ọ̀yà rẹ̀ tiẹ̀ ti dé. So ti pe ó pe lọ́ọ̀yà sáwà àjọba.
Lórí
Nothing.
Sọ̀rọ̀ náà, what's going on? Then fọ́ parí ṣe gbogbo ẹ̀.
No, there's nothing.
Oh, sorry, ẹ kúrò lè.
Àmọ́.
Ó sọ ń pọ́npọ́ ẹ wà around now.
ẹ̀yin ẹ̀ńkú, mo rí pẹ́yìn ó lọ̀pọ̀lọpọ̀ lórí bẹ́ẹ̀ ṣe jábí fẹ́ǹsì ẹ̀wọ̀n yín, mo rí pé nǹkan wà lórí yín.
Ọkù bíbó.
Ẹ̀dọ̀ bébì ti ń di méjì o, sẹ́yìn làkọ̀bí ni àbí?
Baby, báwo tá làwọn tó dúró?
Bébì làwọn náà.
Ah ah ah, bébí ti tà lọ́mọ yìí.
Yeah, tell me a joke. Ó ń ṣeré àbí?
It's not joking. It's not
Ó ń ṣeré ní ojú mi, you're joking àbí? Ta lélẹ̀? Kí lélẹ̀?
Ah, èmi ni bọ̀bọ́ yìí ń pè ní talele.
Mo dárọ̀. So, èmi gba ilé fún ẹ, ó ló fẹ́ ṣí shop, mo fún ẹ lówó. Tó bá fẹ́ travel, Dubai ni o, London ni o, first class ló máa ń fly without no stress. Ẹ o tiẹ̀ wá rí anybody ń pò fẹ́ wá gbé wálé, o ríyàn tó sexy bí èmi, ká ní mo tiẹ̀ bá ríyàn bẹ́ẹ̀, màá dákẹ́, màá ní pé ok, bóyá ó ní reason. O wá ríyàn gbé wá gbé bàbá yìí tó jẹ́ pé ará oko tó fi Ghana must go ṣe ṣù.
Ọlábàjọ bàbá àkùmọ̀ sí.
Kò fi àná.
Enough, enough. Ìwọ ló fa gbogbo kinní yìí now.
For real?
Yes, baby, ìwọ ló fa. Ìwọ ló fa. Fine, ó ń ṣe gbogbo nǹkan tí mo fẹ́ fún mi, gbogbo nǹkan tí mo need ló ń ṣe fún mi. But ó kàn abandon mi sínú ilé yìí ni now. Ó fi mí nìkan lẹ̀ sínú ilé yìí. Ó wà pẹ̀lú obìnrin mi nílé ẹ̀ now. Eh, baby, I'm sorry. I'm sorry.
So hold on.
Sorry.
Ìsìn ló mọ̀ pé mo níyàwó ńlé. Ẹ ọjọ́ first class ticket, mo níyàwó ńlé o. Ọjọ́ 1 million, ọjọ́ 2 million, mo tún fún ẹ 10 million kó fi ṣe business. Mo ò níyàwó ńlé ńgbà yẹn. Suddenly, all of a sudden, because nítorí bàbá mo dẹ̀ sọ pé tó bá tiẹ̀ máa kí ẹ mórí bẹ́ẹ̀dì gan, kò lè last 30 seconds, mo lè get
No, baby. This is nobody.
Egbògi náà lè bó rè é fi egbògi sọmọ kékeré
your life for me.
Ẹ fẹ́ sọ̀rọ̀.
ìkà.
Ṣé wàá okay?
Ìnàkú yìí.
Ó mà ga o. Obìnrin kan wà nílé tó jẹ́ pé ó show gbogbo love, care and everything. Mo tiẹ̀ wò for one second because of you. Má jẹ́ ń ṣe ọ̀rọ̀ sọ sí ẹ o.
Baby, I'm sorry.
Ah, ó mà ga o.
I'm sorry.
Sórí kò lè má worry. Sórí gbogbo nǹkan tí mo ti fún ẹ, àti ilé ni o, àti mọ́tò ni o, àti business mo, everything, mo yọ̀ǹda everything, kò sí wàhálà.
No, baby, don't do that. Ah, no, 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 baby.
Má sórí tó bá sọ no, ó mọ nǹkan tí mo lè ṣe o, tí máa fún ẹ left.
Baby, please. I'm sorry.
Ẹ wà pẹ̀lú
Baby, I'm sorry. No, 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 baby,
Ẹgbàá nọ́mbà mi ọ̀nkú.
bàbá arúgbó ẹ àbí bàbá.
please.
Fisáyọ̀ gbọ́dọ̀ wá ń bí ìjà yẹn tí ọ̀sán ló wá fẹ́ fi sí òun fi mí sórí ìdúró point.
Àbólórí burúkú ni ẹni. Àbólórí burúkú ni. Olórí burúkú ni. Olórí burúkú ni.
Àtẹ̀sí oṣù ló kó mọ̀ká mi.
Ẹ̀yin. Baby.
Bàbá àmú ìbọn padà tẹ̀.
Baby.
Kíní ìwà kú ọ sí wàhálà.
Fẹ́mi, Fẹ́mi, kí lélẹ̀? Fẹ́mi, what is this? Wo bó ṣe ń wò mí, kí lélẹ̀? Mi ò dé kọjá yìí mi. Jẹ́jẹ́ mi ni mo máa lọ. The very first time tí mo máa gbé mọ́tò ẹ̀ jáde náà lè ní. Fẹ́mi, mo gbé mọ́tò ẹ̀ jáde, kí ni mo fi wallet sínú handset? Kí n mú owó nínú traffic kí n ra nǹkan ni mo rí pátá. Ó dẹ̀ mọ̀ pé mi ò ń wọ pants. Fẹ́mi, ọmọ mi dáadáa pé mi ò wọ̀ ọ́. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe débẹ̀? Ó kàn fẹ́ pa mí nìwọ ọmọkùnrin. Ó fẹ́ pa mí. Gbogbo yẹn wò.
Yínká ló máa ní pátá yìí. No, kò ń Yínká ń wọ pátá. Àbí ọ̀rẹ́ ṣó lè jẹ́ búkì?
Ó ṣe ń sọ̀rọ̀ dàbí kí n ya bò ẹ́.
Ìyẹn díẹ̀ bíi round Dubai ni, kò lè jẹ́ size eléyìí tí mo wò yìí, kò lè jẹ́ size ẹ̀, kò lè jẹ́ size ẹ̀. Oh, má bínú, ẹnì ni ọmọ burúkú, ó máa yà mí lẹ́nu.
Àbáyé ẹnì fẹ́ bàjẹ́ ni, àbókù fẹ́ pa ẹ́ nìyí.
Ó ní ká ṣe fàájì ìṣẹ́jú mélòó kan, kò dẹ̀ ṣe, kò dẹ̀ á máa lọ jẹ́jẹ́.
O dẹ̀ gbé pátá, o dẹ̀ deposit ẹ̀ sínú safe. I don't understand. Kò yé mi o. Kó dẹ̀ máa wo àwọn ọ̀rẹ́ mi náà ni o. Wọ́n ní adventure, just try it lọ́jọ́ kan, igbá kan.
Níbo ni wọ́n ti ń try ẹ̀?
Àwa tẹ̀ wá bet, ṣé o mọ̀ kó ló ṣẹlẹ̀? Àwa bet, wọ́n sọ pé pátá máa ń ba gearbox jẹ́. Mo ní báwo ló ṣe fẹ́ ba gearbox jẹ́, bóyá mo gbà sí ní right angle, ṣe understand? Ìgbà tí wọ́n jáde ń sìn tó dé, ṣé mọ́tò ṣé ó dàbí pé ó wọ́ bọ̀.
Ah! Fẹ́mi, ìkà ni ẹ́. Ìkà gidi ni ẹ́. Gbogbo àwọn ọ̀rẹ́ olórí burúkú tó ń bá rìn kiri. Gbogbo àwọn ọ̀rẹ́ oṣù tó ẹ pé ayé wọn máa bàjẹ́ ni. Fẹ́mi, ìwọ kọ́ ni mo fẹ́. Wo nǹkan tó ń sọ lẹ́nu. Ó sọ̀rọ̀ bí wèrè, ó sọ̀rọ̀ bí tó ti ya wèrè. Ó sọ̀rọ̀ bí tó yẹ ti dàrú. Fẹ́mi, ó dàbí pé kí n yá ẹ̀jẹ̀. Ó dàbí pé kí n yá ẹ̀jẹ̀.
Hey, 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 ó ti tọ́ ẹ.
Wo nǹkan tó ń sọ lẹ́nu. Ẹ ṣe.
Mo ti tẹ́ kí n sọ̀tì fún ẹ. So o mad ni, ó ti tọ́ ẹ o.
O tún fẹ́ nà mí.
Wọ́n bá ṣe bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n bá ṣe bá mi sọ̀rọ̀, are you mad?
O tún. Mo kú ayé mi, ayé mi, ayé mi, ayé
Mo tẹ̀ tún jẹ́, mo tún calm, mo tún calm, mo tún bá sọ̀rọ̀ bí ẹni pé ẹ ò kò sí problem pé èmi àti ọwọ́ ọ̀rẹ́ wọ́n sọ̀ bí ẹni pé tó bá fẹ́ lò lè dààmú ni.
ayé mi o. Ayé mi, ayé mi, ayé mi.
Bá mi sọ, ṣó lè dá mi tó fẹ́ lẹ̀.
Mo ti kú, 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 mo ti
Ẹ jọ, ṣé gbogbo fàájì tí mo máa lọ ń ṣe níta, ṣé mo kí n padà wálé wá báyìí ni? Ibo mo máa sùn? Ṣé mo sùn tarí?
Ah! Fẹ́mi, káre èèyàn láì. Mo fi Mohammed bẹ̀ pamọ́. Ìwọ ọ̀ ń sùn ta. Fẹ́mi ò kí ń sùn ta.
Ẹ bóyá lẹ́ẹ̀kan àbí bí ẹ̀ẹ̀mejì ẹ kí what's the big deal, yes? Ẹ̀hẹ́n.
Lóun Fẹ́mi, ṣó fẹ́ pa mí ni?
Báyìí báwo?
Fẹ́mi ò dé má pa mí. Ò dé má yà mí ní wèrè. Mo ti rán mẹ́ta, mo ti rán mẹ́ta kan ti ṣe mí. Nǹkan ti ń ṣe mí. Ó ní láti níbi kíní ṣe disgrace mi lójú ọ̀rẹ́ mi. Lójú ọ̀rẹ́ mi. Pátá obìnrin.
So yo, listen, so o lọ fi pátá fi torí inú mọ́tò mi, o lọ fi hàn rẹ̀.
Ọ̀rẹ́ mi wà ní mọ́tò wa tó ṣẹlẹ̀.
Are you mad?
Bẹ́ẹ̀ mo kú mo kú ẹ̀.
So mad ni. Bá mi sọ, ṣó lè dá mi tó fẹ́ lẹ̀.
Mo ti kú, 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 mo ti kú ayé mi.
Ẹ jọ pátá lásán lásán. What's the big deal about the pants?
Mo ti kú.
Tó bá ti yẹ ẹ, wàá gbé pátá ẹ, wàá lọ fọ̀, wàá fold ẹ̀ dáadáa, wàá lọ return ẹ̀ síbi tó ti mú. Nonsense.
So nǹkan tó le tó báyìí ló ń bò mọ́ra látijọ́ yìí. Mo ṣáà ń wò náà pé ìṣesí ẹ̀ nínú ọ́fíìsì látìgbà tó ti marry kò jọ bó ṣe máa ń hùwà tẹ́lẹ̀. Màá kàn máa ráwọn ìwà kan tí ò tiẹ̀ ó dẹ̀ jẹ́ kí n gbọ́ látijọ́ yìí. Kí ló ṣẹlẹ̀?
Benjamin, ta ni mo fẹ́ ro tèmi fún?
Eh? Romola, stop crying.
Mi ì mọ bí mo ṣe fẹ́ sọ, àti wípé kò sẹ́nibọ́dì tó fẹ́ gbọ́ tèmi.
No.
And mo rò pé bóyá ó máa change tí mo bá bímọ fún mi. Fine. Gbogbo ìgbà tí mo lóyún tó ń wùwà tó ń wò, mo fi òpó normal because mi ò ṣáà nìkan rí. Mo endure ẹ̀. But kí ni mo bímọ tán sí? Benjamin ó worse.
Romola, it's okay.
Kò yé mi, mo ti fẹ́ ya wèrè láìpẹ́ mo nǹkan tí mo fẹ́ ṣe, mi mo nǹkan tí mo fẹ́ ṣe.
It's okay. Romola, Romola, stop crying. Romola, stop crying. Stop crying. Òótọ́ ọ̀rọ̀ lóòótọ́ máa ń korò. Bẹ́ẹ̀ni, but èmi á sọ fún ẹ, due to bí èmi àti ẹ ṣe jẹ́ síra wa. Romola, ọmọkùnrin yìí, I'm sorry to say, kò love ẹ. Yes. Ó kàn lò ẹ́ láti fi bímọ ni. Bẹ́ẹ̀ni, he does not love you at all. Kò love ẹ rárá. No, Romola, calm down. So, ṣé àwọn parent ẹ ti gbọ́ sọ̀rọ̀ yìí?
Láwa nìyẹn. Ibi tí mi ọlọ́wà nìyẹn, parents mi ò ready láti gbọ́ tèmi, Benjamin.
Romola, stop crying. Stop crying.
My father does not even want me to come to the house. And even my mother, àwọn ọ̀rẹ́ tí mo dẹ̀ ní tí mo bá rojọ́ mi fún wọn tó mo bá pẹ̀yìn dà, yẹ̀yẹ́ náà máa fi mí ṣe. Yẹ̀yẹ́ náà máa fi mí ṣe.
Romola,
Yẹ̀yẹ́ náà máa fi mí ṣe. Kí n má fèdí ara mi síta ni ò jẹ́ kí n sọ kankan. And Benjamin,
má sunkún. Sorry, it's I understand, ṣùgbọ́n
Benjamin, ní mo kọ́ tí mo fẹ́ ṣe. Nǹkan tí mo fẹ́ ṣe.
Romola, stop crying. Ṣòro nǹkan tẹ́mi ní sọ sọ́rọ̀ yìí ni pé kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀ láàárín ọkùnrin àti obìnrin tó bá fẹ́ra wọn sílé. Ara nǹkan téèyàn máa ń faradà pọ̀ nù ẹ̀ dáadáa. Torí pé nǹkan téèyàn bá ti tẹ̀sẹ̀ bọ̀ ni you just have to endure everything. Torí ẹ̀ ló ṣe pé ní ọkọ àti ìyàwó. But tó bá ti lè ń jẹ́ pé ọkọ ń gbé ọwọ́ sókè máa fi nà ìyàwó ẹ̀,
Ó ti di nǹkan mi o. Ẹni tó bá fẹ́ kó gbọ́, kó gbọ́. Ọmọlá ṣùgbọ́n mi. Ọ̀rọ̀ tá a bá ní kí bàbá má gbọ́, bàbá náà ló máa parí ẹ̀. Ọmọlá, let me tell you something. You have to tell your parents. Pé daddy ẹ̀ jẹ́ kó gbọ́ sí. Yes, it's better.
Olùlànà olùlànà ní bàbá, olùlànà olùlànà ní ọmọ, olùlànà ní ẹ̀mí mímọ́, olùlànà ní mẹ́ta lọ.
Olùlànà ní mẹ́ta lọ.
Olúwa gbàdúrà fún ọmọ rẹ̀.
Àmín Jésù.
Bàbá lànà fún ọmọ rẹ̀. Gbogbo ohun tó ṣókùnkùn nínú ayé ọmọ rẹ̀, Olúwa tọ̀mọ́lẹ̀ sí.
Àmín Jésù.
Ìrìn àjò tọmọ rìn yìí, Olúwa tọ̀mọ́lẹ̀ sí.
Àmín Jésù.
Ọmọ rẹ̀ ni wọ́n ní kàkà kí ọmọ olóore jì sí kòtò mọ̀nàmọ́ná àṣìṣe mọ́lẹ̀. Olúwa ṣiṣẹ́ mọ́lẹ̀ nínú ayé ọmọ náà.
Àmín Jésù.
Adúpẹ́, ó ti gbọ́, ó ti gbà, ògo ní forúkọ rẹ̀. Jésù Olúwa wa.
Kábíyèsí bàbá. Àmín, àmín, àmín Jésù.
Àmín, àmín lórúkọ Jésù. Méje.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah, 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 hallelujah. Sister, ẹ kú oríire náà.
Ṣégun olùṣọ́.
Sister, a ṣe ń gbàdúrà. Àwọn ọ̀run inú wọn ń dùn, wọ́n ń yọ̀, wọ́n sì ń bá mi sọ̀rọ̀. Nítorí pé wọ́n ń fi ọkùnrin kan hàn mí. Ẹni tí à ń rí yìí, ó ga, ó dúdú. Yeah, ó ga, ó dúdú. Yeah. Hallelujah. Ṣe rí ọmọkùnrin tí a ń sọ yìí tí ó jẹ́ ẹni tí a yàn mọ́ yín yìí? Ọlọ́run fi hàn mí, ó ga, ó dúdú, ẹ kú oríire.
Ẹ ṣé gan sir.
Ọmọkùnrin yìí ní ìwà mọ́bí tó wà, bóyá ibi iṣẹ́ yín ni, bóyá àdúgbò ni, bóyá ilé ni. Ọmọkùnrin yìí jẹ́ ẹni tó jẹ́ wípé kẹ́ tó gbégbá ó ti bá yín gbé. Tí ẹ bá ń ro nǹkan lọ́kàn kẹ́ tó rò tán ó ti bá yín rò. Gbogbo ohun tí ẹ bá ṣe kẹ́ tó bójú ẹ̀yìn ẹ ti rí ọmọkùnrin tí mò ń sọ yìí. Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah.
Ẹ ti wà tipẹ́tipẹ́ pẹ̀lú ọmọkùnrin tí mò ń sọ yìí o. Kò tí ì kọnu ìfẹ́ sí yín, ó ń tijú, ó ń tijú. Bí ẹ̀mí mímọ́ ṣe sọ fún mi nìyẹn. Ṣé ẹ ti mọ ẹni tí mò ń sọ nípa èyí?
Èèyàn kan tí mo máa ń sọ̀rọ̀ mi fún, tàjọ close.
Bẹ́ẹ̀ ni, tẹ́yìn fúnra yín ò lè ṣe kẹ́ má sọ̀rọ̀ fún.
Benjamin nìyẹn sir.
Benjamin, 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 Benjamin.
Ibi iṣẹ́ mi ló wà.
Praise the Lord.
Hallelujah, hallelujah.
Praise the Lord. Benjamin ni ẹni tí ọ̀run fi hàn mí. Benjamin ni ìmọ́lẹ̀ yẹn tán. Mo rí wípé nígbà tí ẹ̀yin àti ọmọkùnrin yìí bá fẹ́ra yín tán, ògo yín á tún tàn sí. Ọmọ ológo ni yín tó gbé ògo tó pọ̀ wá láti ọ̀run. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ Benjamin, ògo á wá máa pe ògo rán níṣẹ́. Gbogbo àwọn ọmọ tí ẹ bá bí, ògo ni wọ́n tí wọ́n máa máa ṣe ògo fún orílẹ̀-èdè, tí wọ́n máa fi ògo wọn gbé ògo Ọlọ́run dìde. Bẹ́ẹ̀ ni ẹ̀mí mímọ́ sọ fún mi.
But ọ̀rẹ́ mi lásán ni Benjamin jẹ́ and
Òun ni ẹni tí ẹ̀mí Ọlọ́run fi hàn mí. Hallelujah, hallelujah.
hallelujah, hallelujah.
Ó ṣé bàbá. Òun ni, òun ni. Ṣé òun ni ẹni tí ẹ sọ̀rọ̀ nípa ẹ̀ tí ẹ fẹ́ fẹ́ yìí?
No, rárá sir.
Mo mí pé ṣé òun ni ọkọ tí ẹ torí àwa gbàdúrà?
Rárá sir, ọ̀rẹ́ mi lásán ni, we are very close and òun ni mo máa ń sọ most of the things fún.
Benjamin ọ̀rẹ́ yẹn lásán ló jẹ́.
Bẹ́ẹ̀ ni sir.
Òun kọ́ ni ẹni tí ẹ torí àwa gbàdúrà bí? Hallelujah. Jésù. Arábìnrin, ìwé mímọ́ sọ wípé búburú ní gbogbo ọjọ́. Àmọ́ àdúrà ó máa ń yí ìgbà padà. Kò sí bí ọ̀nà ọmọ ènìyàn ti lè dàrú tó. Kódà kó jẹ́ pé ogun ìdílé èyí tí àwọn ìrandíran ẹ̀ ti gba ègún sórí. Ṣùgbọ́n tó bá dé ilé ayé tí ó mọ Ọlọ́run ẹ̀ ní Ọlọ́run tó sì gba àdúrà níbi tí èèyàn ti ń gbà, àwọn á bọ́ nínú ogun, àjàgà ìdílé á bọ́ kúrò lọ́rùn ẹ̀. Nítorí wípé ìwé mímọ́ ti sọ wípé a ó bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lórí ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin. Àmọ́ Bíbélì náà ló tún wá sọ wípé ìwọ tí o bá mọ àdúrà tí o fẹ́ gbà, tí o mọ Ọlọ́run rẹ bó ti mọ̀. Ó ní wípé bàbá kì yóò ru àìṣedédé ọmọ, ọmọ kì yóò ru àìṣedédé bàbá. Òdodo olódodo yóò wà lórí rẹ̀. Bẹ́ẹ̀ ni aburú ẹni búburú yóò sì wà lórí tiẹ̀ náà. Tó túmọ̀ sí pé tí ẹ bá lè gbàdúrà, ọ̀nà tí mo rí tó ṣókùnkùn yìí yóò sì mọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni Ọlọ́run sọ. Nígbà tí ọ̀nà náà bá tún wá mọ́lẹ̀ tán, ẹ wá rí ògo àti ẹwà Ọlọ́run nínú ayé yín bó ṣe máa máa tàn. Ṣe lè gbàdúrà, ẹ lè gbàwẹ̀?
Màá try.
Ẹ má try, ṣe ní kẹ́ gbà. Nítorí wípé tí a mú mi rí yìí, òkùnkùn wà ń bẹ díẹ̀. Nígbà tẹ́ sọ pé kì í ṣe ọmọkùnrin tí mo rí yẹn, eléyìí tí ẹyàn yìí òkùnkùn wà ń bẹ. Ṣùgbọ́n àdúrà yí ìgbà padà. Ẹ gbàdúrà kẹ́ gba àwẹ̀, ọ̀nà náà sì dára.
Àmín.
Ọlọ́run yóò rán àwọn áńgẹ́lì rẹ̀ wá, wọ́n sì tún ọ̀nà náà ṣe fún yín.
Àmín.
Àlàáfíà.
Ẹ ṣé gan olùṣọ́.
Ọlọ́run ló ṣe.
Ẹ ṣé sir.
Ọlọ́run ló ṣe.
Ẹ bá mi kí mọ́mì.
Wọ́n á gbọ́ sá.
Ṣé ti gbọ́?
Lóòótọ́ ọ̀gá mi ló jẹ́ níbi iṣẹ́, bọ̀ bí gbogbo ọ́fíìsì wọn ṣe tóbi tó, òun nìkan ni mo nífẹ̀ẹ́ sí jù. Òun náà dẹ̀ nífẹ̀ẹ́ sí mi bó ṣe wà yẹn. Kò lè sọ pé òun like mi bó ṣe wà, àbí ṣé mo parọ́?
Ní kíni?
Rọ̀mọ́lá. So òun ask fún mi látọjọ́ yìí ni. Kí ló tó sọ fún mi pé ó ti ní boyfriend? Why tó fi ń parọ́ fún mi?
Ọ̀rẹ́ mi, jọ bóyá dúró ìṣe lè jọ boyfriend.
Yes, of course.
Eléyìí.
Rọ̀mọ́lá. Jọ, apá mélòó ni boyfriend máa ń ní? Ẹsẹ̀ mélòó ni boyfriend máa ń ní?
Òkè láàrin èmi àti ẹ, ṣé ó wà olórí pípé?
Yeah, I like your outfit for today. It's so beautiful.
Oh, thank you. I like yours too.
Thank you very much. Ah, nígbà tí o gbé mọ́tò wa, bóyá kí n sáré gbé e délé. Dóò mo sì níṣẹ́ lọ́fíìsì bọ̀, kí n sáré gbé e délé kí n padà wá.
Má worry, ọ̀rẹ́ mi wà ń ta tó fẹ́ gbé mi.
Àjẹkọ̀rọ̀ ẹ̀ máa lọ nà máa gbé e délé, má worry. Èmi ni mo fẹ́ gbé e délé, o ṣáà béèrè lọ́wọ́ mi.
A ní má worry, Benjamin.
Hey, Chairman. How you doing?
Okay, Fẹ́mi, meet Benjamin, my colleague. Benjamin, ọ̀rẹ́ mi tí mo sọ fún ẹ, Fẹ́mi.
Mr. Benjamin. Good to see you.
Yeah.
Good to see you.
Yes.
Okay.
Àgádágodo ìfẹ́ ti mú mi lọ́wọ́. Ẹ̀wọ̀n ìfẹ́ rèé o. Àní ẹ̀wọ̀n ìfẹ́.
Rọmọlá, ẹni tí ò bá dóko ẹnìkan ló máa ní pé kòsòkòtò tó ti bàbá ẹ̀. Ṣé o dẹ̀ rí ilé ayé tá wà yìí? Kò sí ẹni tó bá sọ tiẹ̀ fún nìkan ló máa mọ̀ pé nǹkan ń ṣe ẹ́. Every home ló ní nǹkan tó ń go through. Ẹ pé kí wá ni ọkọ ẹ̀ ń hùwà tí ò dáa. Àdúrà ló máa fi ràn lọ́wọ́. Tó bá tiẹ̀ wá decide tó ní pé òkè ó fẹ́ kúrò nílé ọkọ, má bínú, ibo ló fẹ́ lọ? Ìwọ tó ti bímọ ẹyọ kan. Ayé máa kà á fún ẹ. Ọkùnrin kan ni. Ọ̀rọ̀ ọkùnrin dàbí òjò ni. Tó bá lo fi kan sílẹ̀ tó ró cheat, ibo ló máa dé tójò ò ti ní rọ̀? Gbogbo nǹkan tó ń sọ, irọ́ pátá ló ń pa fún ẹ o. Sórí ayé ìgbà kan náà máa ní obìnrin tí ò ládé lórí kò níyì láwùjọ. This time around, o nídìí láti fi adé yẹn kó jù dànù. Mo wo Fẹ́mi ọ̀hún gan, mi ò tiẹ̀ rí. Kí ni nǹkan náà? Kí ló já mọ́? Kí ló jẹ́? Tó bá fi Fẹ́mi sílẹ̀ léènì, gbàgbé pé o ti bímọ. Wo ọkùnrin tó máa tẹ̀lé ẹ. Ìwọ gan máa wò pé ibo ló wà látọjọ́ ìní. Ó ní ẹ kò dúró, kò máa fàdúrà ràn lọ́wọ́. Ta ló fẹ́ máa fàdúrà ràn lọ́wọ́? Fẹ́mi tẹ́ pé ìgbà míì gan ó máa ń ṣe mí bíi pé kò tiẹ̀ kàn mú, kò kàn tiẹ̀ mú ọrùn ẹ̀ kó pádànù ni. Fẹ́mi báwo? Fẹ́mi of all people. Wọ́n bí gbé ẹrù ẹ kò máa lọ sílé àwọn òbí ẹ. Fi Fẹ́mi sílẹ̀, fi gbogbo nǹkan táwọn èèyàn máa sọ sílẹ̀. Kí làwọn èèyàn fẹ́ sọ? Ẹ kò má rí, kò lọ́kọ. Jọ má bínú. Kò ṣẹlẹ̀ rí òní délé ayé. Kọ́rọ̀ lè dùn láfípé kàyéfì. Tó bá fi ọkọ ẹ sílẹ̀ lénìí, bàbá ọmọ ẹ òun ló fi sílẹ̀, ọmọ ẹ dẹ̀dọ̀ ọmọ ọlọ́mọ nìyẹn. Kò dẹ̀ sí ọkùnrin míì tó bá fẹ́ bí ìwọ àtọkọ ẹ bẹ́ẹ̀ ṣe máa pawọ́pọ̀ tẹ̀ máa tọ́mọ yín kọ́ ló ṣe máa tọ́. Fífẹ́ mi sílẹ̀, fífẹ́ mi sílẹ̀, kó kúrò nílé ẹ̀. Fífẹ́ mi sílẹ̀, nǹkan tó má tà sí happiness ẹni. Tó bá lọ o fẹ́ dúró tí Fẹ́mi, o fẹ́ dúró tí Fẹ́mi, Fẹ́mi máa pa ẹ́. Tí Fẹ́mi bá dẹ̀ pa ẹ́, ọmọ ẹ máa dọmọ ọlọ́mọ ni. Má kúrò nílé ọkọ ẹ, ìwọ àtọkọ ẹ ẹjọ́ máa lora yín pẹ́pẹ́pẹ́ ni. O ò dé gbọ́dọ̀ sọ̀rọ̀ ẹ fẹ́ anybody. Fífẹ́ mi sílẹ̀. Stop!
Ó kọjá agbára mi. Ó kọjá òye mi.
Ayọ̀ mi, ọkọ mi,
Ta ni ó kó mi yọ?
ìwọ mò ń bá sọ̀rọ̀.
Mo ń gbọ́ etí náà fún gbọ́nà.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mọ́mì pè mí láàárọ̀ yìí, wọ́n dẹ̀ ṣàlàyé àwọn nǹkan kan fún mi. And tabaníkàrò, mọ́mì right, because àtìgbà tá ti marry, yàtọ̀ sọ́jọ́ tó ti kọ́ mọ́mì pé wọ́n ṣe fún gbogbo nǹkan tó ń ṣe during the wedding preparation, ó máa fọjọ́ kan pè wọ́n rí. Tí mo bá ní kí n ka, mo máa ka bóyá bí ẹ̀mẹ́ta tí mo ti lọ sọ́dọ̀ uncle ẹ̀. Tá bá sọ, máa ní ẹ ṣèbí mi ló wù láti lọ, ṣòran mi ń ṣe ni. Tá bá dẹ̀ ní ká rò, kò sábẹ́ amọ́ náà tójú ẹ̀ máa gbà á. Bí mo ṣe dàgbà tó yìí, kọkùnrin kan dẹ̀ dé kó mú mi kúrò lọ́dọ̀ wọn, kó dẹ̀ má wẹ̀yìn wò. Ó rí bákan. And kò take anything láti mú phone, "Hello mummy, ṣé wàá okay? Mo kàn ní kí n kí yín ni." Very simple. But o kàn decide láti wò pé okay, o ò fẹ́ pè wọ́n rárá ni mo fi ní kí n wá bá ẹ pé kó o ṣàtúnṣe.
Hold on.
Kí ló ń ṣẹlẹ̀? Ṣé wọn kò ti fẹ́ skip mind mi ṣá? Màá tún máa bọ̀ ń sìn. I just need to get changed and make my way. I say about be 20 minutes or something. No, ìrọ̀lẹ́ la wà náà, kò lè sí traffic, gbogbo ọ̀nà yìí máa free nsìn. Kò sí wàhálà, kò sí wàhálà. No. Mo gbàgbé, ìyẹn ṣe kókó, very important. All right, see you soon. No problem. I'll see you. All right. Well, I need to go get changed. Very important meeting tí mo fẹ́ lọ fún. Ọ̀rẹ́ màá sọ èyí tó kù tí má dé, àbí?
Fẹ́mi. Fẹ́mi, kí ló ń ṣẹlẹ̀ náà? Kí ló ń ṣẹlẹ̀? Mi understand. Gbogbo nǹkan tí mo sọ sílẹ̀, kò rí nǹkan kan tó máa sọ sí, àbí? Ó dẹ̀ ignore the next thing. Ẹ mo fẹ́ jáde. Adé máa ṣe léyìí tó kù tí mo bá. Fẹ́mi, ṣé mo máa kẹ́wọ̀ nìkan kò di mẹ́rin mọ́ mi lọ́wọ́ ni? What is going on? Ṣé torí pé mo dẹ̀ ti pọ́n ẹ lé, mo ti respect ẹ, o máa máa gùn mí gàràgàrà, o máa máa jẹ́ kójú mi máa róríṣiríṣi. Wọ́n bí èmi kò gba gbogbo eléyìí mọ́. O ò lọ anywhere, kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tí mo ti gbà ń gbà yẹn mo ti gbà á. Àwọn bí mo ti bímọ, ṣé gbogbo ilé lọmọ bọ̀dọ̀ máa rí ni? Kọ́ mọ́ má lè máa rí bàbá ẹ̀ láàárọ̀, kọ́ má tún lè máa rí ibùgbé where is daddy lálẹ́. Kí ló ṣẹlẹ̀ náà?
Rọmọlá.
Kẹ́ kí ló dé?
No, ẹlòmíì wà ní yàrá pẹ̀lú, àbí?
Wọ́n ní kó ṣàlàyé. Kí ló ṣẹlẹ̀? A lot of things ni mo ti gbà mọ́ra náà. Mo ò ní rójú ẹ lẹ̀ ní weekdays, ó tún di weekend, gbogbo ẹgbẹ́ ìjókòó sílé pẹ̀lú ìyàwó wọn ni. Èèyàn máa fara tútù, máa fi pariwo kiri.
Mo ṣáà sọ pé nǹkan ẹ kò àti ta ló ti ń yẹ kó wa ọmọ ò lè rọ̀ bó rò bínú lẹ́ńbì ni o. Èmi ló ń bá sọ̀rọ̀, ó dẹ̀ mọ̀ mí dáadáa. Ṣé ìwọ ló fẹ́ mi ni àbí èmi ni mo fẹ́? Ìwọ ló máa sọ nǹkan tí màá ṣe fún ẹ ni. Are you running out of your senses?
Ṣé o mọ nǹkan tó ṣẹlẹ̀? O máa ń feel important. O máa ń jẹ́ kí n rí bíi pé òun ṣe mí lóore, o ṣe favour fún mi, kò fẹ́ mi. Èmi náà dẹ̀ ti ready. Wá wá mi, ọ̀rẹ́, wò ó. O ti yọ, èmi gan ti yọ. Tó bá bọ́ sí gbòòrò, èmi gan máa bọ́ sí gbòòrò. Gbogbo ilé èmi gan máa lọ tàǹtà.
Ọ̀rẹ́ ṣe ọ̀rẹ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Èmi náà ti ń sọ pé lọ́jọ́ mẹ́ta ẹnukú ni ẹ ti pọ̀ jù. So wọ́n ti ń kọ́ ẹ láti ta ń pé kò wá ó wọ ring mọ́.
Mi ò tí ì rìn, mi ò tí ì rìn, but mo ready láti rìn. Wọ́n
After one year, àwọn set ẹ ti lẹ̀.
ní kí ni?
Ókè o mọ̀, àwọn kan ń tàn ẹ́, àwọn set ẹ ti lẹ̀.
Irọ́ ni. Tí mo bá dúró sí junction, tí mo bá dúró, mọ́tò 10 gan máa dúró.
Níta ni.
Wò ó, 10 cars máa dúró, máa gbé mi, èmi lélẹ́yìí. Wọ́n mọ́.
Ẹ̀mọ tó sọ̀rọ̀, ẹ̀mọ tó sọ̀rọ̀.
Ọlọ́run dẹ̀ tún fún mi ní gift, wọn lè mọ̀ pọ́nmọ́ ti mú. Kí ló ṣẹlẹ̀?
Ah, wo, kí ni mo ṣe? Ó ti rẹ̀ ẹ́. O rí pé ó ti sọ ẹ́ kodò.
Oh.
Mo tiẹ̀ ní nǹkan láti bá ẹ sọ. I just have to leave now. Ṣùgbọ́n
You just have to do what? You're not going anywhere, jáde. Kí ló ṣẹlẹ̀ gan? Ọ̀ lọ sí anywhere, Fẹ́mi.
mo ń bá ẹ sọ̀rọ̀. Kọ́mọ̀ ni mo tún ti bẹ̀rẹ̀ o. Ṣé wàá right? Mo ń bá ẹ sọ̀rọ̀. O ń pump sí mi. Àwọn olóńtọ̀ iná. Ṣé wọ́n ti ń kọ́ ẹ sí mi? I'm talking, look at me.
Ó tún ti bẹ̀rẹ̀! Yẹ́! Fẹ́mi ti bẹ̀rẹ̀!
Look at me.
Fẹ́mi láyé, ó tún ti bẹ̀rẹ̀!
Ta ló?
Ó tún ti bẹ̀rẹ̀! Ó tún ti bẹ̀rẹ̀! Ó ti bẹ̀rẹ̀!
Kí ló ṣe? Mo ò tí ì fọwọ́ kọ ẹ̀. Dìde, mo ò tí ì fọwọ́ kọ ẹ̀.
Ilé mi ó tún ti bẹ̀rẹ̀, wọ́n ti bọ̀ wá lẹ́yìn.
Sórí ẹ̀.
Wọ́n ti bọ̀ wá nínú compound. Kí lẹ́yìn ṣe fẹ́ pa mí ni wọ́n ti bọ̀ wá, wọ́n ti bọ̀ wá. Yóò fẹ́ pa mí ní àṣírà ọjà ní àṣírà ọjà ní. Tó bá ní kí n jáde, wọ́n lè máa ṣe kó tó fi máa respect ẹ̀. Ó fẹ́ ṣe kó tó fi máa respect ẹ̀, ó lè jáde.
Mo ní kan bá ẹ sọ, ṣé tí má ṣe nǹkan tó wà mind mi, màá kọ́.
Ó lè jáde o.
Mo ti wọlé. Máa bá ẹ sọ̀rọ̀ later.
Baby. Káàbọ̀.
Kò bí ń pa mí, kí ló ṣe?
Ìfẹ́ mú yín lọ sọ́jà tí mo dé ló rẹ̀ mí gan. Òye fẹ́ máa kọ́ mi gbogbo nǹkan tí mo rà gan, mo kàn gbé sínú freezer ló rẹ̀ mí.
Wo, mo, I'm not in the mood for this joke. Kí ni nǹkan tó ṣe ebi ń pa mí, please?
I'm not joking. Gbogbo ara ń ro mí. Wọ́n gan ni mo dúró dè pé kó wá gbé mi lọ sí hospital.
But tí orí kéré ò ló bá mi perform yìí. Mo ti jáde látàárọ̀, mo ń dé lálẹ́, bùdó kò ń pé tí máa fi délé o, oúnjẹ àti ready o lórí dining o. Ó ń sọ fún pé àwọn ibi tí mo lọ wọ́n fi oúnjẹ bẹ̀ mí kiri jẹun jẹun kíní kan, mo sọ pé irọ́ o, mo fẹ́ kí ìyá ìbínú o, kíní kan kí n délé kí n jẹun ni o. Wọ́n bá mi sọ pé ó rẹ̀ kí, what has that got to do with me eating? I said I'm hungry.
In fact, gbogbo nǹkan tí mo rà bọ̀ látọjà gan-an, mo ní láti gbé sínú freezer ni. Tó bá dọ̀là màá sè. Ó rẹ̀ mí, wọ́n mò ń dúró dè kó wá gbé mi lọ sí hospital. Mi lè parọ́. Ó rẹ̀ mí gan, yín ń kọ́ mi.
Crying out loud. Irú kí kẹ́kẹ́ ọmọdé àwọn ọmọdé wọ́n mi o, kí ló fi ṣe ìyàwó ìtorí Ọlọ́run? Kí dé kí lè tún jẹ́wọ́ ìwọ ó sọ pé ó ti rẹ̀ ẹ́.
Mi ò yá ni oúnjẹ tí.
Ara ò yá. You must be joking. Mo mọ̀ pé òun ṣeré ni.
Oúnjẹ tó jẹ lálẹ́
Tí o bá mọ̀ pé wọ́n sọ ẹ́ ní orúkọ ẹ nígbà tí wọ́n bí ẹ, jẹ́ kí n lọ sókè kí n padà wá.
Ara mi ò.
Kó oúnjẹ má ti ready.
Fẹ́mi ò dé wá gbé mi lọ sí hospital, rẹ̀ mí ni. And oúnjẹ tó ò jẹ lálẹ́ àná gan ni mo rò pé tó bá tún délé ni ò lè máa jẹ. Ṣé máa drive ara mi ní báyìí? Ah. Fẹ́mi, I'm not joking.
Oúnjẹ ọ̀rá.
Ìfẹ́ ìgbà tí mò ń dáná, ó máa rí mo ti gbé omi tí mo fẹ́ fi.
Hey, listen, speak up. Oúnjẹ mi dà.
Mo ti gbé omi tí mo fẹ́ fi parboil rice ẹ̀ bọ̀ gas ti tán.
Gáàsì tán.
Mi ì dẹ̀ mọ́ yín wá.
Ah, God. Irú wèrè wo ni mo lọ fẹ́ báyìí torí Ọlọ́run? I've been up since morning, mo dẹ̀ sọ pé mi pa mí. Did I not tell you pé tí màá ma fi lọ sókè kí n padà wá pé oúnjẹ ready?
Ìfẹ́ o mọ nǹkan tó ṣẹlẹ̀ bóyá lọ sókè náà ni mo wá sí kitchen kí n dáná. Mo fẹ́ parboil rice, omi ni mo gbé kaná tí gáàsì fi tán.
O fẹ́ parboil rice. I'm sure you're joking. You must be joking. No, oh, and microwave, right?
Bẹ́ẹ̀ mo ṣe sọ pé ara mi ò yá.
Ah, no.
Ṣé yé mo kú?
I don't know, are you mad? What did I tell you? Most of what? Did I not? Did I not? Má jẹ́ pa ẹ́. Má pa ẹ́. Má pa ẹ́. Má.
Ayé mi. Fẹ́mi! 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 Fẹ́mi mi ò mọ́mọ́. Fẹ́mi ò mọ́mọ́. Fẹ́mi ò mọ́mọ́. Fẹ́mi ò mọ́mọ́. Fẹ́mi ò mọ́mọ́. Mi ò mọ́mọ́. Mi ò mọ́mọ́. Fẹ́mi mi ò mọ́mọ́. Mo bá yé mi. Fẹ́mi! Fẹ́mi! Mo ṣeré ni. Ah! Fẹ́mi! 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 Ah! Fẹ́mi ṣàánú mi, Fẹ́mi ṣàánú mi, Fẹ́mi ṣàánú mi, Fẹ́mi ọmọ mi ṣàánú mi, bàbá ọmọ mi ṣàánú mi, ṣàánú mi, Fẹ́mi ṣàánú mi. Fẹ́mi! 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 Ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́.
Ooh, yeah. Alma, yeah. Alma, yeah. See that Kankalumoya na. Yeah. Ẹ̀pà òbóró mọ́, ọmọ yẹ ti rìn owó ọjà. Ó ti bọ́, ó ti bọ́, ó.
Olúwa, èéṣe tí o fi kọ àwọn ìránṣẹ́ sílẹ̀? Ah, bàbá. Hallelujah.
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah. Hallelujah. Olúwa o. Mọ́mì, kí ló dé tí ẹ ò gba àwẹ̀ àti àdúrà tí mo ní pé kẹ́ gbà, ẹ̀yin àti dáàdì?
Sá, daddy kẹ̀dẹ̀ máa wò ó. Èmi try láti gba àwẹ̀ yẹn, mo gbà á fẹ́rẹ́fẹ́. Ìgbà tí mò ń gbà á lọ, sọ̀rọ̀ mi yé yín sí mo ṣe ń gbà á lọ báyìí.
Ni mo lọ bá dádì ní living room. Mo bá wọn tó ń jẹun. Mo bá ní à ṣé mo jíṣẹ́ fún yín pé pásítọ̀ ní pé ká jíjọ gba àwẹ̀ yìí ni. Ó wá ní kémi máa gbà á lọ ná pé wọ́n á join mi. Bẹ́ẹ̀ mi ṣe yarí nìyẹn, bẹ́ẹ̀ mi náà ṣe jẹun nìyẹn. Kẹ́ máa wò bí ẹ̀mẹ́fà ni mò ń gbà dago 4 gbà mí ti máa kí n tó rọ́kọ mi kó ń jẹun. Tí wọ́n ti rí kó ń jẹun, àkọ́ pé gbogbo ẹ̀ ti bàjẹ́ nìyẹn, àkọ́tún jíjọ bà àwẹ̀ yẹn jẹ́ ni.
But mummy, ṣé ti rí wípé kò yẹ kí ẹ̀yin fi ìgbàgbọ́ yín dọ́là? Ẹ̀yin ẹ wo ohun tó ṣẹlẹ̀ báyìí sí. Gbogbo orun tí ọmọbìnrin yìí ṣe yìí, àìgbà àwẹ̀ àtàdúrà yìí ni.
Olúwa mi, ó dájú gbangba gbangba wípé oníbàárà mi ò mọwọ́ kò mẹsẹ̀ nínú ẹ̀sùn tí wọ́n fi kàn yín, tó túmọ̀ sí wípé kò jẹ̀bi. Ṣe rí gbogbo wa pátápátá la mọ̀ wípé obìnrin nǹkan ẹlẹgẹ́ ni wọ́n, very very fragile. Ìwé mímọ́ pàápàá fi ìdí ẹ̀ múlẹ̀ wípé nǹkan ẹlẹgẹ́ ni obìnrin jẹ́ tí a gbọ́dọ̀ máa ké tá a máa máa gẹ̀ bí ẹyin. Ṣùgbọ́n olúwa mi, exactly opposite òun ni nǹkan tí ọkọ oníbàárà mi yìí ṣe nígbà tó wà láyé. Ìtó yẹ kó máa fi kẹ́yàwó ẹ̀, kó máa tọ́jú ẹ̀ nílùú bíi bàrà lójoojúmọ́ ayé ìṣá. Olúwa mi, ẹ̀yin náà ẹ wo oníbàárà mi yìí, egungun mélòó ló wà lápá tiẹ̀ gangan gangan débi wípé irú ẹ̀ máa wá bá ọkùnrin jà. Ṣé rí ọmọbìnrin tẹ̀ ń wò yìí, ó jẹ ìyà o, ó jẹ ìyà. Ní ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí máa ṣẹlẹ̀ pàápàá, ara ẹ̀ ò yá, ó sick débi wípé òun ò lè gbapá, kò lè gbẹ́sẹ̀. So báwo ló ṣe wá fẹ́ jà? Ó wà ní kitchen, òun dáná lọ́wọ́ ni. Àmọ́ gẹ́gẹ́ bí ìwà tó ti mọ́ olóògbé lára, kò mọ̀jú kó ṣàṣọ di punching bag kó máa lù ú. Níbi tó ti wá ń jà dìgbàdìgbà láti gbára ẹ lẹ̀ nínú lílù ẹ̀ṣẹ́ ìgbájú ìgbámú tó ti ń du ara, níbi tó ti rí pé wọ́n ń dura wọn sọ́tún, wọ́n ń dura wọn sósì, tó ṣàfẹ́ jára ẹ̀gbà, tó fẹ́ jára ẹ̀gbà ní ọ̀bẹ ṣèèṣì gún olóògbé. Olúwa mi, tí kò bá kí ń ṣe wípé olóògbé pàápàá ti fi ikú bu àṣírí ara ẹ̀ tó fi escape justice, ṣé mo yẹ kóun náà wà níbí lọ́jọ́ tèmi níjọba dájọ́ fún?
Objection, my lord.
Objection sustained.
Ẹ ṣeun olúwa mi. Olúwa mi, gbogbo wa la mọ̀ wípé òfin ìlú wa kò fààyè gba ẹnikẹ́ni kó ṣèdájọ́ lọ́wọ́ ara ẹ̀. Àti pé pàápàá lótìtọ́ arábìnrin Rọ̀mọ́lá ní ọkọ òun máa ń fìyà jẹ òun. Ǹjẹ́ òun fijọ́ kan sílẹ̀ láti lọ rojọ́ fáwọn ẹbí ọkọ ẹ̀, àbí kó tiẹ̀ lọ fi tó àwọn agbófinró létí? Kàkà kárábìnrin Rọ̀mọ́lá ṣe léyìí, kò ṣe bẹ́ẹ̀. Arábìnrin Rọ̀mọ́lá ń gbìyànjú àti gọ sí abẹ́ ìka kan tí ó sì lè dáàbò bò. Olúwa mi, gbogbo wa la mọ̀ wípé ẹnikẹ́ni tó bá fẹ́ jẹ ẹ̀dọ̀ ògúnfe, ìfun ẹran ló máa béèrè fún. Arákùnrin Fẹ́mi Adébọ̀wálé tó jẹ́ ọkọ fún arábìnrin yìí, olúwa mi, kò lè pẹ́ díẹ̀ dépò pé yọ sọ pé òun fẹ́ na èèyàn. Ẹ jẹ́ ká tún fojú inú wo olúwa mi. Arábìnrin Rọ̀mọ́lá tí wọ́n sọ wípé ó ń ṣe àárẹ̀, ó wà lórí àìsàn tó lágbára, ó ní agbára o láti lọ sí kitchen, ó mú ọ̀bẹ ló fẹ́ fi bẹ iṣu. Ọ̀bẹ yìí kan náà ló mú olúwa mi tó fi gún ọkọ rẹ̀.
Objection, my lord.
Objection overruled.
Ẹ ṣeun olúwa mi. Ọ̀bẹ yìí kan náà ló mú tó fi gún ọkọ rẹ̀ títí tẹ̀mí fi kúrò lára rẹ̀. Olúwa mi, ṣe ti wá rí wípé ọ̀rọ̀ sunukun ló wà nílẹ̀ yìí tí mo fẹ́ kẹ́ ẹ bá wa fi ojú sunukun wò, torí pé kí ni oorun mélòó làjẹ́ ń sùn nílé tẹ̀ ní kó wá dáwọ́ ọlọ́dẹ. Olúwa mi, mo fìdí ọ̀rọ̀ mi tì sí bíbá yìí náà.
Ẹ kú wa tó tónu ẹ̀yin agbẹjọ́rò méjèèjì. Níwọ̀n ìgbà tí ẹjọ́ yìí ti rí báyìí, ilé ẹjọ́ ní láti gba àwọn agbófinró láàyè kí wọ́n ṣe ìwádìí fínífíní ká lè mọ ẹ̀tọ́ níbi tó yẹ kí a dá ẹjọ́ sí. Nítorí ìdí èyí, ilé ẹjọ́ yìí sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 13 oṣù kẹrin ọdún tá a wà nínú ẹ̀ yìí. Títí dìgbà náà, olùjẹ́jọ́ ìyẹn arábìnrin Rọ̀mọ́lá Adébọ̀wálé kó wà ní ìhámọ́ títí ọjọ́ náà.
As your lordship pleases.
I rise.
Ojoojúmọ́ ni mo fi ń ké tí má gbọ́mọ ìdání tí má wò lulẹ̀ mo máa ké ni má sunkún.
Ọlọ́run á gbèjà ìjà
Mi, mami, mi.
Àti ní lọ́ọ̀yà tó máa bá wa rojọ́, Ọlọ́run á dẹ̀ gbogbo.
Kò kí ń ṣe àsìkò ilé máa ṣe gbogbo eléyìí o. Ah, ẹ wo, ṣé mo wí pé time tó fún wa kò pọ̀ rárá? Tí ó bá dẹ̀ jẹ́ torí tèmi, ẹ mọ̀ pé ẹ ní rí lẹ́nìí. So ẹ̀yin náà ẹ ṣe kọ́mọkọ́mọ, ẹ ṣe pápápá, ẹ sọ nǹkan tẹ́ wá sọ fún, nǹkan tẹ́ torí ẹ̀ wá bí gangan gangan, ẹ ṣàlàyé fún kẹ́jẹ́ ká kúrò ń bí.
Mommy, you caused it. Ẹ̀yin lè fa ẹ̀yà tí dájú lè fa, mommy. Mommy, ògbógbà mo máa fi bá yín sọ̀rọ̀. Since I got married to Femi, gbogbo nǹkan dùn. I could not even tell you the hidden truth. I could not tell you what I was facing in the marriage. Femi fìyà jẹ mí, mommy.
Sórí nǹkan mi ṣe máa ń ní, nǹkan ṣe máa ń ní, má wulẹ̀ rojọ́ kó má ṣe á fi ṣèkà. Àfẹ́ kílẹ̀ ẹ̀ dàrú ni, àfẹ́ balẹ̀ ẹ̀ jẹ́ ni. Jọ́nà mi yẹ ń sìn, ọ̀tún ọmọ pé Ọlọ́run á gbòògùn. Àti pé pásítọ̀ tún ṣàlàyé fún mi nígbà tí mo lọ pray lọ́dọ̀ wọn. Wọ́n ní pé ká gbàwẹ̀, pé kí wọn náà dẹ̀ gbàwẹ̀, pé lágbára Ọlọ́run ẹjọ́ kóòtù tán àjọ kéèsì sí yẹn. Ó dá mi lójú pé lágbára Ọlọ́run ayọ̀ ló máa fi padà sílé.
Ẹ wò mọ́ mi, ẹkún tẹ̀ ń sun yìí ó ti pọ̀ jù. Ah, kò ṣáà kí n ṣọmọdé. Ikọ́ tẹ̀ torí ẹ̀ wá bí gangan gangan gangan, ẹ sọ fún, she will understand.
Lọ́yà, ẹ jọ̀ọ́, kí ló ṣọmọ mi pé mi sí rẹ̀ ń kọ́?
Nǹkan kan ṣọmọ ẹ̀.
Kò sí ọkọ tó ṣọmọ mi, àwọn àbúrò mi kọ́ mọ́ mi.
Ó wà. Bàbá ẹ̀ ti ṣaláìsí.
Yẹ ikú oró yẹ jẹ́ ayé mi, ayé mi, ayé mi. Ayé mi o, ayé mi. Yẹ, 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 yẹ. Ha. Ayé mi dìbì.
Lótìtọ́ àti lódodo, ìwádìí fi hàn gbangba wípé ọkọ arábìnrin Rọ̀mọ́lá Adébọ̀wálé máa ń fìyà jẹ ní gbogbo ìgbà. Léyìí tó ti pin arábìnrin Rọ̀mọ́lá lẹ́mìí, ó ti sún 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 sún, ó ti kàn ògiri. Gbogbo wa náà la sì mọ̀ wípé tá a bá lé ewúrẹ́ tó jẹ́ ẹranko lásánlàsàn kan ògiri, tó bá yíjú padà, ó máa ń buni jẹ ni. Tá a bá wò ní tòótọ́, arábìnrin Rọ̀mọ́lá ò ní ipá tàbí agbára tó ti ọkùnrin yìí. Ṣùgbọ́n ṣé orí bíbẹ́ wá ní oògùn orí fífọ́ ni? Kàkà kí ìwọ arábìnrin Rọ̀mọ́lá fi ẹjọ́ sun àwọn ẹbí tàbí kó lọ sí àgọ́ ọlọ́pàá, ó ṣe ìdájọ́ látọwọ́ ara rẹ̀ léyìí tó lòdì sí òfin orílẹ̀-èdè yìí. Òfin sì sọ wípé ẹnikẹ́ni tó bá pa ènìyàn, ó di dandan kí òfin pa òun náà. Nítorí ìdí èyí, ìdájọ́ mi nìyí. Ìwọ arábìnrin Rọ̀mọ́lá Adébọ̀wálé jẹ̀bi ẹ̀sùn ìpànìyàn tí a fi kàn ọ́. Ilé ẹjọ́ yìí sì pa láṣẹ kí a yẹgi fún ọ títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ.
At your age, I was already married and I had my kids. And let me tell you, I got married at 24. You are over 30 something now. Oh, tí gbọ́kọ wá sínú ilé.
I know you love me so much, so I'm not bothered.
I don't love you. We are married or you are married. You see what I don't understand is you wanted this marriage. Mo ti fún ẹ ní marriage now. Now, so be the housewife that you want to be and let me enjoy my life.
Ooh, yeah. Alma, yeah. Alma, yeah. Sira mose ali. Kankalumoya nara. Yeah, yeah, yeah. Ẹ̀pà òbóró mọ́, ọmọ yẹ ti rìn owó ọjà.
Ìgbà ara ló yẹ ká búra.
Yeah! Yeah! Ah!
Torí pé bó bá ṣe kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ tó lọ rè láronú, ẹ̀pà ò lè bóró mọ́, ọmọ yẹ á sì rìn owó ọjà. Ó tán, ó tán, ó tán, ó tán nù. Yé na mole, yé na mo keze na mai. Awe, awe, awe na we ah. Awe, awe, awe na me are, awe na meze, awe, awe, awe. Yeah, yeah, lumula nawe. Yeah, omi jere o, ẹkún omijé ló ń ṣàn ìyàwó àwẹ̀ àwẹ̀.
Honey, lójoojúmọ́, lójoojúmọ́ mi ò lè sùn. Tí n bá ti gbọ́mọ lọ, ó jẹ́ sẹ́nu wúyẹ́, ó jẹ́ sẹ́nu wúyẹ́, baby. Má jẹ́ kí n bínú, oh baby, no make me vex. Kí n tó délé kó bá mi ṣe bẹ́ẹ̀ o. I know you think I'm useless. Me and you, what's the difference? Oh baby, no make me vex. Kí n tó délé kó bá mi ṣe bẹ́ẹ̀ o. I know you think I'm useless. Me and you, what's the difference? Ẹ̀wọ̀n ìfẹ́